Tó produce for education. Nípa works, àwọn bíi engineer Àkàndé, àwọn program tó ń produce, gbogbo ojú ọ̀nà wọ́n ṣe wọ́n là, wọ́n dọ̀dà sígbà yẹn, wọ́n ti jókòó, wọ́n ti kọ́ jáde. Kó má dàbá ni pé a kàn tún díje láti ibì kan àbọ̀ síbi kejì, kò sí planning. Nǹkan tó dààmú wa nígbà tó lóògùn gbàjọba ni there was no plan. We just took the government. Nígbà táwọn Awólọ́wọ̀ sọ pé àwa Yorùbá àtòjọba ara wa ṣe, gbogbo nǹkan tó ṣàlàyé lé, from Minister of Works to education to health, ta ní ìwòsàn ọ̀fẹ́. Bàbá Awólọ́wọ̀ kan ló bẹ̀rẹ̀ ìwòsàn ọ̀fẹ́. Wàá rí pé ọmọ ọdún 1 títí dé ọmọ ọdún 18, ọ̀fẹ́ ni tó bá dé hospital. Mo fẹ́ kí àwọn tó ń polongo yìí kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ ṣe written plan, àwọn plan tó ń kọ lákọọ́lẹ̀ tó jẹ́ pé illiterate gan lè gbá ní àbíkà lọ rè. Orílẹ̀-èdè yìí, a ní àwọn ohun tá a lè mú sọ̀rọ̀, ṣùgbọ́n torí pé kò sí planning lórí ẹ̀, gbogbo ẹ̀ dàbẹ́ ni pé ó túká kan. Àwọn agbẹ́kẹ̀lé epo nìkan. Tí ẹ bá dé ọ̀nà Sapele láti Benin, ẹ rí àwọn igi rọ́bà tí àwọn tí wọ́n gbìn nígbà Awólọ́wọ̀. Tí ẹ bá dé Òkìtìpupa títí lọ jáde sóde Èrèlè, ẹ rí àwọn ọ̀pẹ tí wọ́n gbìn gbà wọ́n yẹn. Ó jẹ́ pé ká má tó wá sọ cocoa plantation l'Ondo State, Ondo, Àkúrẹ́, Ìdànrè, Ilẹ̀ Lùjì, títí dé ọ̀dọ̀ wa bí lẹ́kìtì. Mo fẹ́ bẹ̀ yín, jẹ́ ká prove fún wọn pé nǹkan tí China ṣe, àwa náà lè ṣe. Chairman Mao, nígbà tó ní kí China dá dúró, kò gbà kán import kankan wá sí China. China dá dúró, gbogbo nǹkan tó ń bá máa ṣe lóòótọ́, wọ́n lè jìyà ẹ̀ ọdún 3, 4, ó parí nìyẹn. Ọmọ sáyọ. The same thing pẹ̀lú India nígbà Indira Gandhi, kò gbà kí wọ́n gbé nǹkan kan wá láti ìlú òyìnbó títí lórí rice, kò gbà. Ṣé àwa ready àti ṣe nǹkan tí à ń bẹ̀ yín fún àwọn olórí wa àti olórí?
Ẹ̀yin náà wà lára àwọn olórí, daddy. Ṣé ẹ rí gbogbo àlàyé tẹ́ ẹ ṣe, daddy wa?
Sílẹ̀.
Daddy, ìgbà tẹ́ ẹ̀ ń sọ wọ̀nyí, ìgbà tójú wà lórókun ni. Ní báyìí, iwájú orí báyìí, òun ni ojú wà báyìí. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ, gbogbo ẹ̀ ní plan ti wà fún iṣẹ́ o, irú ìjọba tá a fẹ́ ṣe o, irú owó tá a fẹ́ ná o, irú bá a ṣe máa máa múyàn o, gbogbo ẹ̀ ní plan wà fún. Ẹ mọ̀ pé àṣìṣe tá a ti ṣe sẹ́yìn, a gbọ́dọ̀ jẹ́ kí irú ẹ̀ tún ṣe wá mọ́.
Gbọ́dọ̀ repeat.
Mistake tí Yorùbá ti ṣe sẹ́yìn, a gbọ́dọ̀ jẹ́ kí irú ẹ̀ repeat mọ́. Daddy, ànítàn yín, plan wà dáadáa. Àtìlẹ́yìn yín làwa ń fẹ́ ká lè fi bọ́, torí a lè dá ṣe. Ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin lẹ máa sọ pé ẹ̀yin ọmọ wa, a wà lẹ́yìn yín.
Ẹ máa ń so.
Ẹ máa ní ìṣókò séwu. Àwa náà dẹ̀ jẹ́ kó yé yín pé bẹ́ẹ̀ ṣe tì wá lẹ́yìn yẹn, a ní dójú tì yín. Níta fẹ́ kò jù yẹn lọ, àtìlẹ́yìn yín la fẹ́. A dẹ̀ ń sọ petition kan ń bọ̀ lọ́nà, wọ́n pè ní petition slash referendum, tó fi máa béèrè pé ṣé ẹ fẹ́ kí Yorùbá dúró?
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti jáde, a máa gbé wá. Ẹ bá wa sọ fún gbogbo àwọn èèyàn tó bá nírú fóònù ọwọ́ wa wọ̀nyí, àwọn Android phone ní kéékèèké, à á ṣe é, gbogbo ọ̀nà máa bọ̀wọ́ lù ú tó bá tẹ́ wọn lọ́rùn. Ẹni tó lè sọ pé Yorùbá pé òun fẹ́ kó máa bá Nàìjíríà lọ bó ṣe rí i, ó lè má san ìyẹn. Ṣùgbọ́n ìwọ tó bá mọ̀ pé ìyà ń jẹ Yorùbá lótìtọ́ àtòdodo láti inú ọkàn ẹ, wàá bọ̀wọ́ lù pé mo fẹ́ kí Yorùbá dá dúró. Tó bá ti rí bẹ́ẹ̀, ó lè má la ìjà lọ. Àwa náà gbàdúrà kó dogun. Àwa kàn ń sọ ni pé tó bá gbógun pàdé wa, à á kojú wọn padà. À jẹ́ kó yé wọn pé àwa gan ò kì í ṣọ̀lẹ, ọmọ Yorùbá ò kì í ṣojo. Wọ́n máa gbógun wa. Àwa, we are very peaceful people. Yorùbá ló sì wà peaceful jù láyé. Àwa la ṣe endure jù, kò sẹ́ni tá a gbà mọ́ra. Nígbà tí Fúlàní bá gé orí èèyàn tán, gbé dání tán, tún mọ ẹ̀jẹ̀ ẹ̀ gan, Yorùbá sì máa bẹ̀rù pé èèyàn bíi tèmi lélẹ́yìí. Ṣùgbọ́n àwọn ò ní gbogbo wọn yẹn. Tán bá gbógun wá, àgbógun kò wọ́n. Àfẹ́ ogun, àfẹ́jà, kóníkálukú máa lọ láyé ara ẹ̀ jẹ́jẹ́jẹ́, kóníkálukú ń dọ́mú ìyá ẹ̀ gbé, káwọn máa ṣe tiwọn, ká máa ṣe tiwa.
So.
So
We jọjọ and we don't war war.
We don't want war, ṣùgbọ́n tí wọ́n bá gbé war wá o, We are ready.
Oh, we are ready.
Ìyẹn la fi ní kẹ́ ẹ tì wá lẹ́yìn. So ẹ ṣé o, gbogbo àwọn bàbá mi tí wọ́n wà níbí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, àti mọ́mì wa. Mọ́mì, àsìkò ti lọ, a lè jẹ́ kí ráyè sọ̀rọ̀ mọ́. Bàbá wa olóyè, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú iṣẹ́ ìlú o, ẹ kú dòdìmú o, ẹ kú kó má bàjẹ́. Àmín, màmá.
Yorùbá borí.
Àmín o. Gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àti brọ́dà wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé o, ẹ ṣé. Àtàwọn daddy, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ kò ní bàjẹ́ fún wa. Daddy, ẹ ti rí mi bẹ́ẹ̀ yẹn. Mummy coordinator, ẹ wá bá mi gba nọ́mbà daddy, ẹ gba tiwọn, ẹ gba ti bàbá community leader.
Delighted to know you are from Oka.
I am from Oka Akoko, from Ibaka precisely.
Baka for that matter.
Daddy, ẹ ṣeun sá. Wow, fantastic.
Central School.
Eh, Central Ní Ìbàkà?
Central School in Oka. You were Yes.
Christ School.
That's why.
Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ school, daddy.
Ah, there, there.
I started my primary school there. My mother was a teacher, primary school teacher. Ibẹ̀ mo ti gba ọpọ́n tí mo fi bẹ̀rẹ̀ school. Ẹ bá gba nọ́mbà daddy, kẹ́dẹ̀ gba tiwọn náà. Tó gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó máa lọ. A tún tẹ̀síwájú lọ síbi míì. Lágbára Ọlọ́run, ẹ bá débẹ̀ tún join wa in the next 15 minutes. A máa débẹ̀, ẹ join wa. Lágbára Ọlọ́run, kò ní bàjẹ́ fún yín. A dúpẹ́ o, ẹ kú àdúró tì wá o. Ẹ bá wa pín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ rán wa níṣẹ́, ẹ rán wa bóyá lọ́dọ̀ bàbá tàbí tó bá níbi tẹ́ ní ká lọ, àwa available fún yín o. Ẹ ṣé, a dúpẹ́ o. Ọmọlúkà ni mò ń jẹ́ lẹ́ẹ̀kan sí i. A ṣe bẹ̀rẹ̀ ní o, kò tí ì sú wa, kò dẹ̀ tí ì ní rẹ̀ wá. Lágbára Ọlọ́run, Oòduà gbè wá o.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko tó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko tó gbàgbé ilé. Constitutional force majeure, constitutional force majeure, ó ti dé sílẹ̀, a dẹ̀ ti ṣe. Àwọn NINAS, Nigeria Indigenous Nationalities Alliance for Self-Determination, wọ́n ti sọ fáwọn gómìnà orílẹ̀-èdè Nàìjíríà yí pé kán ṣe nǹkan márùn-ún péré, kán ṣe gbogbo nǹkan márùn-ún péré. Wọ́n dẹ̀ ti fún wọn ní 90 ọjọ́ láti ṣe gbogbo kínní. Àwọn ènìyàn wa, ẹ jọ̀ọ́, ẹ lọ sí change.org, kẹ lọ fi orúkọ yín sílẹ̀. Ẹ fi orúkọ yín, orúkọ àwọn ọmọ yín, orúkọ àwọn ẹbí yín sílẹ̀, kẹ́ dẹ̀ fi ibi tẹ́ ẹ ti wá sílẹ̀. Àfọ àwọn tó wá láti Odùduwà, àwọn tó wá láti Biafra, àti àwọn tó ní tó fẹ́ resource control, gbogbo wa la ní láti lọ fi orúkọ wa sílẹ̀. Tẹ́ bá dẹ̀ ti fẹ́ kẹ́ mọ gbogbo nǹkan tí àwọn NINAS ti ń ṣe láti ọjọ́ ogún, láti 20 ọdún kan, ẹ lọ sí www.freedomfromnigeria.com. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ.
Ìran ọmọ Yorùbá ọlọ́pọlọ pípé, ọ̀mọ̀wé ń bẹ, àgbẹ̀ ń bẹ, iṣẹ́ ọnà ń bẹ, kákó ni mọ́ra, kápọ́nilé, káyẹ́ni sí, ká sọ̀rọ̀ tútù tó yọbi lápò. Òwe ìbáwí, òwe ìkìlọ̀, òwe ìwúrí, bọ́rọ̀ bá sọnù, àkànlò èdè ńkọ́? Ah, ibi gíga.
Adéwálé lùlù fún wa, ibi gíga là ń bọ́jọ́, là ń bọ́jọ́, là ń bọ́jọ́ ẹ̀, ibi gíga là ń bóṣù. Bẹ́ẹ̀ ni o, iwájú iwájú lójúgun ń gbé, òkè òkè níjọ́, òkè òkè òkè.
Kí ló kà? Kí ló wí? Kí ló
Ó fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ pẹ̀lú ọgbọ́n ńlá àti òye ńlá àti ìmọ̀ ńlá. Ó dá olúkálùkù ní èdè tiẹ̀, ó sì fún wọn ní ilẹ̀ tiẹ̀. Wọ́n ní nǹkan bí 100 ọdún sẹ́yìn, a pa oríṣiríṣi ọ̀pọ̀ ènìyàn pọ̀, oríṣiríṣi èdè, oríṣiríṣi ilẹ̀, èyí tí Ọlọ́run ò dá, a so wọ́n pọ̀. Ṣùgbọ́n ọjọ́ pé lónìí, nítorí ìnira tó wà nínú àìṣe gẹ́gẹ́ bí tí Ọlọ́run ṣe fẹ́, àìtẹ̀sí ọ̀nà tí Ọlọ́run fẹ́. Lónìí, àwọn Yorùbá tá a papọ̀ pẹ̀lú àwọn èdè mìíràn, àjèjì èdè ènìyàn, a jáde kúrò nínú wọn lónìí, nítorí lórí ilẹ̀ tá a wà yìí, ibẹ̀ lẹ́yìn tí àṣẹ yẹn ti wá. Níwájú ilé tá a wà yìí, ibẹ̀ làṣẹ yẹn ti wá wípé ká sọ Yorùbá pọ̀ pẹ̀lú àwọn àjèjì èdè ènìyàn. Ṣùgbọ́n lónìí, lórí ilẹ̀ yìí gan la wá sí lónìí láti tú u ká, láti fọ́ ọ dànù, láti bà á jẹ́, láti kó Yorùbá kó padà sí orílẹ̀-èdè wọn, kí olúkálùkù kó padà sí orílẹ̀-èdè tiẹ̀. So a jáde nínú àgọ́ yẹn, a jáde nínú ìpapọ̀ yẹn, a jáde nínú plan àwọn ènìyàn lónìí, torí pé àṣẹ Ọlọ́run ni. Bó tá a bá dè láyé, a dè é lọ́run. Èyí tá a bá sì fọ́ láyé, a fọ́ lọ́run. Èyí tá a bá fọ́ láyé, a fọ́ lọ́run, a fọ́ lọ́run. Láti òní lọ, Yorùbá jáde kúrò léjèèjì lájèjì èdè ènìyàn. Láti òní lọ, a jáde kúrò nínú àhámọ́. Láti òní lọ, a jáde kúrò nínú ìṣẹ́. Láti òní lọ, a jáde kúrò ní páńpẹ́ Sàtánì òkùnkùn tó so wá pọ̀. Adìẹ ajá tuntun, agbá òmìnira, agbá orílẹ̀-èdè tiwa, Odùduwà nation, Yorùbá nation. Àbí lónìí, a jáde lónìí, àti fọ́ láyé, àti fọ́ lọ́run, àti fọ́ láyé, àti fọ́ lọ́run. Gbogbo agbára tó bá so pọ̀, ó fọ́ dànù láyé, ó fọ́ dànù lọ́run. Tàṣẹ tàṣẹ lóòjó ń rọ̀, tàṣẹ tàṣẹ ní ìrísẹ́ iná inú àpáta kì í kú. Àṣẹ Ọlọ́run ní afọ́ láyé, àti fọ́ lọ́run, afọ́ láyé, afọ́ lọ́run.
And a very good afternoon and welcome to the 7th of January 2021. Mo kí gbogbo wa tí a ti wà lórí ìjókòó láti tẹ̀lé wa ní ìrìn àjò ti tèní. Mo rí yín, màmá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, Olúwakẹ́mi Ìfẹ́olúwa. Mo kí gbogbo àwa tí à ń ṣètò. Mo kí àwọn màmá wa Ìrèlú Àbíkẹ́ Adé tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Crystal Palace, Crystal Television. Mo kí màmá wa Tenny Blog. Mo kí màmá wa Àjọkẹ́ ní ìlú Amẹ́ríkà. Mo kí màmá wa Dára tí mo bá sọ̀rọ̀, I think about an hour ago. Mo kí àwọn jagunjagun bàbá wa Heritage tí wọ́n fi oríṣiríṣi àwòrán àti oríṣiríṣi interview pẹ̀lú àwọn tí à ń fi ọ̀rọ̀ jomi ọ̀rọ̀. Mo wá padà sí bàbá wa Gbẹ̀du tí mo bá sọ̀rọ̀ náà láìpẹ́. Mo kí bàbá wa David Hamilton. Mo kí bàbá wa Almaroof tí wọ́n ń fi ohùn jagun pé àníṣe Yorùbá máa bọ́ nínú oko ẹrú. Mo padà wá sísàlẹ̀, mo kí bàbá wa Bàbá Èkìtì. Ẹlòmíà máa ní ǹjẹ́ wọn ò ní lọ gbé bàbá yẹn níbi tó ti ń sọ̀rọ̀. Kò sí tó sọ pé a lè sọ̀rọ̀ ní òfin àgbáyé lákọ̀ọ́kọ́, nítorí pé a nílùú yóò tẹ́ wa lọ́rùn. A dẹ̀ máa polongo ẹ̀ fáwọn tó máa gbọ́, torí pé nígbà tí UK máa kúrò nínú EU, wọ́n polongo ẹ̀ ní. Mo kí àbúrò mi nísàlẹ̀, Ahmed Ọlálékan. Mo kí Yorùbá Ronú TV. Mo kí gbogbo àwọn tó ń bá Odùduwà TV ṣiṣẹ́ tí mo kó gbogbo wọn lápapọ̀. Mo kí bàbá Àròpọ̀ Ire tó ń fi ohùn tó fi ń jà fún ẹ̀tọ́ ọmọ káàárọ̀ òjíire.
A kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá náà, torí pé ìjókòó táwa náà ń jókòó, òun lẹ́yìn náà ń jókòó tẹ́ fi ń bá wa lọ lórí pé Yorùbá máa bọ́ nínú oko ẹrú. A kí wòlíì Ọlọ́run ní ti Kìrìsìtẹ́nì, ti Mùsùlùmí. A kí àwọn oníṣẹ̀ṣe wa, nítorí pé ìkan náà ní gbogbo wa. Mo kí Kéèké, ọkùnrin ogun tó ń fi ohùn jà, àtẹ̀ntà wa rántí orúkọ, àtẹ̀ntà rántí orúkọ. A kó gbogbo wa papọ̀, àtèmi àtọ pé a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Have you ever thought if we were not saying anything? Have you sat down one day kẹ́kọ̀ọ́ rò pé gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yẹn, tá a bá sọ̀rọ̀ rárá, ká má tẹ̀ sọ anything, níbo lẹ́yìn máa wà, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa? Have you sat down one day and just blank yourself and asked that question? If the media houses were not speaking. Bẹ́ẹ̀ni, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí Òṣàtọ́lá, obìnrin bí ọkùnrin. Mo kí Mr. Ogun tó ń fi Ògún ránṣẹ́ sí gbogbo ẹni tó ní ọmọ káàárọ̀ òjíire ò ní kúrò níbi tó ń lọ. A kí gbogbo àwọn jagunjagun. Ẹ máa rò pé Ìgbòho nìkan ni jagunjagun. Ah! A ní wòlíì tó jẹ́ jagunjagun tó ń dúró pé tí kìíní bá laná, òun á máa fi ẹ̀mí bá wa lọ ká lè bá ṣẹ́gun yẹn. Ẹ̀yin rò pé gbogbo ẹni tó bá gbébọn àbí tó bá gbógun jáde nìkan ni alágbára. A ní àwọn àlùfáà táwọn máa connect ẹ̀mí yẹn mọ́ bàbá God lọ́hùn pé àníṣe Yorùbá máa lọ. Bẹ́ẹ̀ la náwọn oníṣẹ̀ṣe. Ẹ wo iṣẹ́ tọmọ Lúkà ṣe tán lẹ́ẹ̀kan, ẹ̀gbọ́n tó sọ, tó bá fẹ́ wá gbé àwọn 1 million people á dìde. A kí gbogbo àwọn tó ń bá wa ṣiṣẹ́ nísàlẹ̀, àtẹnitẹ́mọ̀ àtẹnitẹ́mọ̀. A kí gbogbo wa nínú WhatsApp group kọ̀ọ̀kan ta ti ń sọ̀rọ̀ pé àníṣe Yorùbá fi lọ. A wá fi tọ̀wọ̀tọ̀wọ̀ a fi kí bàbá wa Professor Banji Akintoye tí wọ́n fi ẹ̀mí wọn sílẹ̀ pé Yorùbá máa kọjá. Just one day, sit down and ask yourself, blank, what would have happened if none of us was saying anything? What would have happened? That means we are all going to be in darkness. Ǹjẹ́ yìí mọ̀ pé nínú ètò yìí lèmi náà ti kọ́gbọ́n? Ǹjẹ́ yìí mọ̀ pé nínú ètò yìí láti get information táwa gan mọ̀ rí tẹ́lẹ̀, but a máa yà yín lẹ́nu pé ó dà ń pé àwọn ará bíi wọ́n mọ gbogbo ẹ̀, àmọ́ nínú ètò yìí náà láti kọ́. Ẹni tó bá mọ anthem wa, ẹ fẹ̀mí bá lọ, ẹ kọ́ jáde lẹ́nu. Ẹni tó ì tí mọ̀ tó wá lọ ń gbọ́ àpàlà, tó ń gbọ́ Davido, ó kù ẹ̀, ó kù Ọlọ́run pé à ń kọ orin èdè wa, anthem wa. By now, 9 months, ó ì tí mọ̀. You don't know the anthem. Ó tẹ̀ gbìyànjú pé bó ṣe ń kọ́ yẹn gangan ni kémi náà máa kọ́. At least wọ́n ṣàrójú tiẹ̀, ìwọ fojú tàwa sílẹ̀. Don't worry about the face. Don't worry about our faces that is out there.
They can't do jack shit. They will try nítorí pé they are evil people that do not want us to release the bondage of the Yoruba people. So they will make all effort. Oh, that is normal. Kódà àtẹ̀gbẹ́rú nǹkan báyìí dání gan, à ń sàsíra wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni, à ń bọ̀sibọ̀sí iṣẹ́ ta gbé dání. Ẹ mọ̀ pé ń ta gbé dání bí ti ṣe sọ, tó bá jẹ́ pé a sọ rárá, that means everybody is in a pitch darkness. But for the fact that we came out and we started talking, it has now become a threat to so many people across the world. Ẹlòmíín dá ifá lójoojúmọ́ pé àná àwọn tó ń sọ̀rọ̀ yẹn káìsàn kan kó dé bá wọn. Àwọn alálẹ̀ àwa máa sọ fún pé that is too late. We gave you the opportunity 60 years to make life better for the people, but you refuse to. So now a ti fọ́ kòkò yẹn, bá ṣe fọ́ láyé bẹ́ẹ̀ lọ ṣe fọ́ lọ́run. It does not matter how many Nigerians believe that Nigeria will hold. The Nigeria that we are looking will break, regardless of what they think of. But if you have not learned how to recite less than 2-minute anthem, shame on you. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. That's it. But we have people following different media. Èmi ò ní gbàgbé àbúrò mi, Mayegun General. Some of you have different perspective about him. Ẹ̀wọ̀n kò sọ̀rọ̀ Yorùbá, ẹ̀ Biafra nìkan ló ń tẹ̀lé. Shut up your mouth. Shut up your mouth. Tí bá ń sọ̀rọ̀ Biafra, òun náà jẹ jáde kó máa sọ Biafra, kó máa sọ̀rọ̀ Yorùbá. Ẹ̀yin gangan lẹ́ ń create a problem. Some of you that are watching us. Ah, our media yìí wà united. Ah, shut up. Ibi tá a bá ṣe dé, bàbá tẹ wà united àti ṣe damage fún Nàìjíríà tí Nàìjíríà ò lè ever exist mọ́. We've done damage to that country. Ntí kò yẹ yín nìyẹn. The damage that we have done, whether we unite or not, we have done damage to that country you call Nigeria. Kò lè gbérí mọ́. I'm talking about all the media houses. Be small, big. Mo rí bàmá wa Tẹ́ni ọmọ ológo. Àwọn ará ilé mi ń wò yín lánàá, wọ́n ní, "Ah, ṣé màmá tó ń lo ìjáàbù ni?" Ah, oríṣiríṣi la lè lo. Good presentation yesterday from Tẹ́ni ọmọ ológo and Dara and màmá wa Ìfẹ́olúwa àti màmá wa Olóríṣà.
Some of you, the moment you hear anything òrìṣà, òrìṣà, ẹ mọ̀ pé yẹn ẹ like Òṣàtọ́lá. Some of you, you don't like her. Hypocrite. Because she's very straight when it comes to our own religion. Religion tiwa ni. That does not disturb you from being a Christian or a Muslim. But nǹkan kan là ń ṣe. And none of us have ever, ever yẹpẹrẹ ẹ̀sìn Kìrìsìtẹ́nì tàbí ti Mùsùlùmí. Oh yes, we can point fingers at them. Normal nìyẹn. Bọ̀ pé ká wá yẹpẹrẹ pé ẹ̀sìn òṣìwọ́ ló ń ṣe. No, we have never. I've watched every one of us, including myself. Yeah, we can. A lè bá Pastor Adébóyè kí ní kàn wá pẹ́. Tó bá dà fún gbogbo wọn, yẹn normal nìyẹn. Bọ̀ pé ká wá yẹpẹrẹ ẹ̀sìn yẹn pé no, we've never done that. But hypocrite of you tí Òṣàtọ́lá bá ń sọ̀rọ̀ torí pé ẹ like deities, our deities, deities wa tó fi make owó. Ẹ mọ̀ pé deities wa ló fi make owó ní Disney World. Do you know the value of Disney World? I think we played that video before. Let me see if I can just pop it up. Àwọn òòṣà tiwa, àwọn wá fi make owó, ìyẹn lẹ́yìn wá ń bínú sí tó Ṣàtọ́lá àti màmá wa máa ń sọ̀rọ̀ torí ibi táwọn dúró lé nìyẹn, line of respect tí wọ́n nìyẹn. You get angry quickly. Ẹ wá fi ìpín ta gbé dání, àfi please everybody ni. We are not ready to please everybody. Ó bá wọn ẹ̀ kó fọ́ lórí, kó bá wọn ẹ̀ kó bí àṣà Gbẹ̀dú sọ̀rọ̀ lánàá. Gbẹ̀dú ní tí kọmíṣánná àti àwọn ọmọ tí wọ́n bá rẹ̀, kọmíṣánná tó ń tẹ ọmọ lọ́yàn. Ẹ̀rí pé mi ò sọ̀rọ̀ sórí ẹ̀ because àwọn màmá wa ti gbé ọ̀rọ̀ yẹn, torí mo mọ̀ pé báwọn màmá wa ṣe máa gbé, èmi ò tún ní láti sọ sí mọ́. But nígbà tí mo wá ń gbọ́ Gbẹ̀dú tí Gbẹ̀dú ní, "Ah, ẹ ti gbọ́dọ̀ jáde, àwa máa iṣẹ́ tiwa nìyẹn." Ó ń tẹ, ó wá ń tẹ ọmọ 16 years old, ó ń tẹ, ó ń fọ́nbù lọ́yàn. Ibi tẹ́mi fẹ́ lò kọ̀ọ̀kan kọ́ nìyẹn. Ṣé mọ̀ pọ́nmọ́ yẹn ní ó ń pe ògèdè? Ọlọ́run ló ní kọ́mọ yẹn kọ́mọ jẹ́ ọmọ tó smart. Tó bá jẹ́ pé ó fi ọwọ́ yẹn lẹ́yìn tó pe ògèdè yẹn tó fi gbọ́ ọmọ yẹn lórí, iyì ọmọ yẹn lọ nìyẹn. Gbogbo tá à ń rí yẹn àníri. Ẹ rí fídíò kan, a lè post ẹ̀ ní o, mo post yẹn tó ń gé orí èèyàn, wá tà fún ₦20,000 in that fucking shit hole country. Ẹ má bínú pé I have to, because I always respect the afternoon show. I don't want to use that kind of language. But tó bá dalẹ̀, a lè lò ó torí I know some of our children are watching. Ọmọ Yorùbá ni ó wá ń gé orí èèyàn. Ẹ tí rí fídíò yìí, ẹ lọ sórí timeline mi. He was selling it for ₦20,000. Ó lu obìnrin kan tó jẹ́ bíi girlfriend ẹ̀, ìyẹn ló kọ́kọ́ ọbẹ̀. Wọ́n bá ń bí pé báwo ló ṣe pa àwọn iye lọ́rùn ni ẹ̀yìn lọ́rùn tó ń gbà tí wàá yí lọ́rùn, ẹ wá gbé orí yẹn jáde for ₦20,000. Kò ń sọ̀rọ̀ Boko Haram nìkan là ń dí pẹ̀lú, a máa dí pẹ̀lú ara wa náà. Ẹ honourable babaláwo, ọmọ yẹn smart ni. Tó bá jẹ́ pé ó fi ọwọ́ yẹn lọ bá ọmọ yẹn lórí, ìtàn sọ ìkọlà máa sọ àní ríru sórí yẹn. Ẹ mọ iye ọmọ tó ti fọwọ́ gbá lórí bẹ́ẹ̀, tó ti lo, ẹ mọ̀ ó yẹ yín. I don't want to go into details. I'm sure you all understand. We are all adults, is it? Bí à ń tọ́ sọ fún yẹn pé ọmọ tó bá tì jẹ́ pé fresh òun ni kò bá lò, kí n tọ́ ṣe fún yẹn kó lè continue. Ó ti gbàgbé kó máa kú níjọ́ kan, ó ti gbàgbé kó máa kú níjọ́ kan. Ẹ rò pé no, ṣe rò pé commissioner yẹn, ẹ rò pé the first time tó máa ṣe irú nǹkan tó ṣe nìyẹn? Èyí tó géèyàn lórí gan, wọ́n béèrè pé ṣàkọ́kọ́ nìyẹn nínú ọ̀nà lẹ́ẹ̀kejì. Tó bá wáìnì dáadáa nísìn, a sọ pé lẹ́ẹ̀kẹta. Àní ìlú ló wá ń ta orí èèyàn, ó ń tà fún àfáà. Àfáà yẹn lẹ wá ní káwá pọ́nlé, kò ní dá fún gbogbo wọn. Ó ń tà fún àfáà ₦20,000. Àfáà yẹn á wá fi gún ọṣẹ, àbí kí ló máa fi ṣe? Á wá tà fún. We need to break up that shit whole country. I welcome everybody onto the broadcast. But let's play this video just to show you how our deities, then you respect Disney. Disney yà gbà lọ́wọ́ wa. Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ like Ṣàngó, ẹ̀yin ilẹ̀ like Disney yà gbà lọ́wọ́ wa pé ẹ mú wá fún mi o. Ẹ̀yin á tún wá kọ́ àwọn ọmọ yín l'Amẹ́ríkà, ẹ kó wọn láti London, ẹ náà lọ wo Disney, ẹ lọ Disney, ọmọ Disney. Ẹ mọ̀ fáwọn Yorùbá I like nǹkan tó bá ti rebrand, tó ti repackage. Ẹ̀rú woman kan tó ń bú wa lórí Twitter. Have you seen that woman cursing us like mad? That why we complaining about vaccine? Ìjà produce anything? Kí la produce lóòótọ́?
So tó bá fún wọn pé ká tó kú dànù. Àwa tá a produce nǹkan kan, àwa ń complain. À ń complain. I will bring that up later. But let me see if I can go into my act. When I'm looking like that, ẹni tó wà lórí Instagram nìkan ló ń rí nǹkan tí mò ń ṣe. Ṣẹlẹ̀ yìí tẹ́ wà nínú screen, ẹ lè rí because I'm opening a folder. But àwọn tó wà lórí Instagram, they can see a lot of things I do. And sometimes, there's nothing we can do like that. And I appreciate every one of you. Ẹlòmíà tún máa ní share the broadcast, ẹ ká máa bẹ̀yìn. Tó bá jẹ́ Simon Ekpa ló wọlé nísìnyí, àti 3 minutes, 1.3K view. Wọ́n àwọn ọmọ Igbo wọn kì í bẹ̀ wọ́n. Iṣẹ́ àwọn sọ́ọ́ di iṣẹ́ ni pé Biafra must go. But àwa Yorùbá, ẹlòmíì wọlé nísìnyí, ó ti gbàgbéra, kò mọ̀ pé bí ọkùnrin kò ṣí ẹ̀. Ẹlòmíì tó ń bẹ̀rù láti ṣí ẹ̀ lọ sórí timeline ẹ̀. Ojú tèmi ló wà níta o, ojú tiwa ló wà níta o, but ẹ̀rù ń bà á, ẹ̀rù ń bà á pé ah, bí ẹ ti bá máa lọ Nàìjíríà, kọ́ má dá mi dúró lẹ́nu ọ̀nà. So tí wọ́n bá ń sọ yẹn, kí ni kí ló wà wá sọ? Nàìjíríà tá a fẹ́ fọ́ ni wọ́n sì ń bẹ̀rù. A máa pín. We are gonna break. It doesn't matter how long it will take, whether 2 years, 3 years, 6 months. Nigeria will break. It's as simple as that. That structure is already ó ń jọ̀bọ̀lọ̀jọ̀bọ̀lọ̀. Ìyẹn ni wọ́n wá ń bẹ̀rù. That shows we are not 100% with us. They've not shared the broadcast. Àwọn aláṣẹ máa sọ fún yín, share the and he said Simon Ekpa, anytime is live, 3 minutes is already 1.3K view. And that number continued to increase until he finished the broadcast. Kí ló ń sọ tó yàtọ̀ sáwa is educating the Biafrans on how, what to do until everybody was sure they came up with the ESN. Ẹ̀yin hypocrite, ẹ wá máa sọ fún wa pé àwa náà ẹ fún wa lọ́wọ́ ìbọn. How many of you donate money? Ẹ mọ ìtàn tàbọn táwọn èèyàn gbé dání ni. Ẹ kí làwọn ń ṣe o? Every day we get calls. Ẹ say what next? Ẹ no, màá kàn lọ síbi tó ti ń tà á, màá wá sọ pé a fẹ́ gba Yorùbá nation, tó kọ́kọ́ fún mi lọ́fẹ̀ẹ́. Aláwọn ọmọ tó ń sáré kiri lójú títì mọ́tò, ẹ lọ ẹ mọ̀ pé àwọn ọmọ tó ń lọ yẹn, wọ́n máa jẹun sínú, wọn ò ní jẹun. Saheed ọmọ bọ́tà wà níbí kan nísìn, àwọn DJ Teddy wà níbí kan, Omeyo, So Touch, àwọn kan wà all over the state, wọ́n wà káàkiri. But ẹ máa compare wa pẹ̀lú Biafra. Ẹ mọ̀ etí Biafra ń dá lójoojúmọ́ ni. A dúpẹ́ lọ́wọ́ èyí tẹ́ ń dá fún wa o, àṣàkọ o, but ẹ máa lọ dáwó yẹn. Kódà bàbá wa Chief Sunday Igboho, ẹ gbọ́ broadcasting tí a jọ ṣe lálẹ́ àná, mo ṣe 6 minutes of it. Ẹ gbọ́ kan tó sọ pé a nídìí irinṣẹ́ gidi gidi, kò ń ṣe ṣakabula. Ẹ rò pé ṣakabula la nídìí ni. A nídìí irinṣẹ́ gidi kó federal government máa gbọ́. A máa jáde tán pátápátá, jáde tán pátápátá ni mo sọ. Wàláì tàláì símọ́ bí láì làzíláwà, a máa jáde tán pátápátá, but without your support, we're going nowhere. A máa drag ẹ ni. And stop comparing us with the Biafra. Wọ́n dáwọ́ ni. Ẹlòmíì sacrifice pé kàkà kọ́ máa ń ṣèyàwó, òun á kó gbogbo owó yẹn jáde fún Biafra. Ẹlòmíì inú yín nísinsìnyí fẹ́ ṣe wedding ọmọ ẹ̀, àná fẹ́ gba Yorùbá nation, gbogbo nǹkan la máa fún un. Àwa ti gbójú síta. Ẹ rò pé ojú ta gbé síta yẹn, ẹ rò pé wọ́n sà sí wa ni? Ojú lásán rẹ pé ni. Ẹ àwọn Biafra ti ready, àwọn ò tí ready. Èlò ló tí ì dà owó? Bread and butter ló pé wọ́n ń ta àwọn kìíní yẹn ni. Ẹ dáwó, ẹ dáwó. But you want us to go, but we will go. Once again, a very good afternoon. I'm looking for that video. I know I've got it. I've got it somewhere. Cinema archive. But when you have so many videos, especially with this location 419, if not, let's watch this video. Mo ti rí ibi tó wà. I'm just gonna click on it and open it.
You damn right they owe us. Not only do they owe us for the negative portrayals of African people throughout the Disney cartoons, throughout the Disney cartoons, They owe us for the fact that they stole the African Orisha deities from Nigeria and turned them into superheroes. Yes, the original pantheon of the Marvel Universe is the exact same pantheon of the Orisha cosmological system of the Yoruba. Yes. Let's start with Charles Xavier. Charles Xavier is the elder of the X-Men. He's the father of the X-Men. His spiritual gift is mentalism. He can use consciousness to control other people's thoughts. He's the elder of the X-Men. You know where they stole that concept from? They stole it from the father of the Orisha, Obatala, Orisha in law, who wears all white, is the father of the Orisha, is responsible for creating man, is the fashioner of all heads. He's responsible for all children with deformities. X-Men. Obatala is responsible for all children with deformities. The X-Men. Obatala is responsible for all children with unique gifts and deformities. Remember, the X-Men are considered quote unquote freaks. Obatala is the father of all heads, and he is the father in particularly of children who have quote unquote unique talents or deformities. Xavier is Obatala. Let's keep on going. Storm, the female energy that creates and sustains the cycles of life. Hurricanes, tornado, strong wind. Who is that? That is the Orisha Oya, the goddess mother of the wind, the creator of the cycles of change, the blesser of the courts of finance, the guardian of the cemeteries, and the leader of the Egungun ancestor order. They stole that. Let's keep on going. Thor and Superman. Thor and Superman are manifestations of Shango energy. Look at Thor. Thor's colors are what? Red and yellow. Thor's weapon is what? A double-sided axe. Thor always travels with the what? Thor travels with the lightning. Whenever you see a poster of Thor, you see the double-sided axe, you see the lightning, you see the red and gold uniform. Well, whose colors is red and gold? Shango. Who is the repository of masculine energy? Shango. Who has a double-sided axe? Shango. Whose element is thunder and lightning? Shango. Oh, these are all coincidences, right?
Do you know the value of Disney? Do anybody have an idea the value? But because tí Òṣàtọ́lá bá ń sọ̀rọ̀ nísìn, ẹ condemn ẹ̀, but àwọn repackage ẹ̀ and they're making money out of it. So yes, I enjoy that guy all the time. Very good afternoon to everybody that have joined us. What is the value? The petition is already scrolling. Bashir Mustafa has been posting it. If somebody asks for petition, I expect it's not me that should be running around, doing the broadcast, asking, throwing petition. Àwa lè ó yẹ kí gbogbo wa ti ní link petition tí èèyàn máa ti béèrè kẹ́ fi síbẹ̀ kó lè click on it. It will help, but it will not solve the problem. I'm talking about petition. Ẹ mọ̀ kí èmi wà very realistic. It will help. I create a conversation, but pé bí àyìn ló máa pín wa ẹ fi yẹn sílẹ̀. Òṣàtọ́lá, káàbọ̀ sórí ètò. Ọ̀rọ̀ ẹ náà mo ti ń sọ látẹ̀ǹkan. Ǹjẹ́ yìí mọ value in tí bọ̀bọ́ yẹn tó sọ̀rọ̀ tán? Disney wá sọ àwọn deities wa, àwọn wá fi make owó, but tí Òṣàtọ́lá bá ń sọ̀rọ̀ nísìn, ẹ máa bínú. Yáà yìí ló ń sọ òun nìkan ni. Let's just find out what the value is. Market value, Walter Disney, as at today, the 7th of January, on the stock market, New York stock market. Àwọn tẹ̀ tí wà lórí stock market. The Walter Disney Company. The Walter Disney Company, commonly known as Disney, is an American diversified Multinational mass media and entertainment. Òyìnbó yẹn máa ń pọ̀ jù fún mi. Let's break it down. I'm looking at this angle. Let me break this down because me too, I'm learning every day. Let's go and find out the meaning of these. And now let me see how it's pronounced.
Conglomerate.
Conglomerate. Ṣe gbọ́ òyìnbó yẹn?
Conglomerate.
A thing consisting a number of different and distinct parts or items that are grouped together. Mixture, mix, combination, mingling. That is the meaning of this word called So Disney have so many things that they are doing.
Conglomerate.
But some of what they are doing has got to do with our deities. Àwọn wá ń fi òòṣà tiwa, àwọn fi ń make owó, but Òṣàtọ́lá àti màmá wa ní tẹ̀mí orúkọ wọn máa ń sápá mi lórí. Táwọn bá ń sọ̀rọ̀, ẹ̀ máa bínú sí wọn. Kí ló ń sọ? Sọ̀rọ̀ deities là ń sọ ni a fẹ́ kúrò nínú Yorùbá là ń sọ náà. Èyí ṣe tí wàá mú ilé mọ́. Ǹjẹ́ yìí mọ̀ pé ìyẹn ni Disney fi? What is the Disney company worth in 2020? Did you see that? US$201.55 billion. That is what Disney is worth as at last year. So, òòṣà tiwa ó wá wà lára táwọn fi ń make owó. Did you see that? The value. Ẹ wá ní ká má kúrò nínú Nàìjíríà, àní kò ní da fún ẹni tó bá ní ká má kúrò nínú Nàìjíríà. Kí ló wà nínú Nàìjíríà? What is inside Nigeria? When a company tó ń ṣe ìlú, this is just a company. This is not a country. A company. Walter Disney worth US$201.55 billion last year. Happy New Year to you as well, my brother, Jack Olushola. Am I communicating? Am I communicating with people? Because it looks like people are not even responding. A company is making US$201.55 billion. Kò ń ṣe ìlú, and you're saying that we should keep one Nigeria. Keep one Nigeria for who? That is the value of Walter Disney. Is somebody with me here? Who is asking us we should keep one Nigeria? I want to know who. Who is the individual saying that we should keep that shit contraction called one Nigeria? Thank you very much, Terry Bankole. It looks like people are sleeping. Ṣó ti rẹ̀ yín ni? Ṣọ́rọ̀ wa ti sún yín ni? Ṣé ọ̀rọ̀ tá à ń sọ ti sún yín ni? When a company is making that amount of money and somebody say we should keep one Nigeria. For who? Àwọn wo ni ká keep one Nigeria fún? Àwọn ọmọ olówó àbọ̀mọ tálákà? We should keep one Nigeria. Nasty contraction Nigerians and Yoruba people say we should keep one Nigeria. When a company asset is valued more than Nigeria, and that is just a company. That is just a company. Thank you very much. Mamawa Ajoke Jibodu. Temi Temi. Am I communicating here? A company kò ń ṣe ìlú, ó kọ̀ wá láàrin ìlú kan, its value asset is US$201.55 billion. Thank you very much, Mama Grace, all the way from Dublin. So who is asking us to keep one Nigeria? How many staff is working with this company? How many staff altogether does Disney have? According to what we know, Disney to make 28,000. Okay, I want to know the whole total of staff working. Let me rephrase it. What is the total number of staff working with Disney. Walmart Disney World, which includes Animal Kingdom, the Magic Kingdom, Hollywood Studio, and Epcot Theme Park, employ about 77,000 people according to the union. Disney World draws more than 52 million visitors a year. Kò ní dá fún ẹni tó bá ní ká keep one Nigeria. Ẹ ní ṣàǹfààní. Disney. 52 million visitors, 77,000 people work with them. Not up to the population of Lagos. And they say we should keep one Nigeria. For who? So that means Yoruba has a future, but some of us are not taking it serious. Some of us are taking this as a joke. Some of us are playing around with it. Some of us are still in doubt. Some of us think it cannot be done. Some of us are hoping that Nigeria will become great and then we will replicate all these. The question then is, I've just used one company out of the blues. It's not even ibi tí mo fi lọ gangan lénìí. But just look at it. 77,000 altogether. That's what Disney has in terms of staff. And they're able to make that company worth 200 and something billion US dollars. Ẹ ṣé gan, Màmá wa Rukiat, Màmá wa Mary Folúkẹ́, welcome on board. And when you look at all these statistics, it gets you boiling. It gets your blood boiling. Akiloni, they have people ready to make Disney the best around the world so that those millions of people that keep visiting it will continue to do so, maybe after the COVID. But for now, due to the COVID, maybe there will be some changes. Disney World, I'm sure some of you have taken your loved ones there. Kódà, ṣé òun kọ́ ni bàbá wa kọ́lọ́n fọ́run kẹ Barrister fi kọrin pé bí wọn bá débẹ̀? Let me just see if we can get a nice video of one of their. We won't show everything, but let's look at this one. I don't have the copyright to it because all this one now you show it is a big problem. But let's watch it.
Thousands of classes on the Peloton app, you can find new ways to work out.
So, you want to hear more about our Disney Resort hotels? Well, you came to the right place. You won't believe all the magical benefits you get. With more than 20 fun hotels, you get to pick your theme. You'll find the one that's perfect for your perfect Disney dream. We'll get you so excited that you'll never want to leave. The list of things to see and do is too much to believe. It's true. When you're staying at a Disney Resort hotel, the fun never ends. There are water sports, all kinds of sorts that fill the seven seas. Restaurants for bon vivants, such fine amenities. Since your resort hotel can be so near a Disney park, you could play only with Mickey and see fireworks in the dark. You want to spend even more time in a Disney theme park? Well, listen to this. Stay right here with us and then you'll get some magic powers. Extra time inside the parks, we call it extra magic hours. These extra magic hours happen every single day. It's all complimentary, an extra thank you for your stay. Hey, check this out. It's called a magic band. Another cool perk you get when you stay in a Disney Resort hotel. We'll give you each a magic band, wear it on your favorite hand. Have another fun when you're on the run, your magic band will get it done. Just pick the color best for you. Orange, yellow, green, and blue. You can open up your door, use it at a store. You think that's cool, just wait, there's more. That's right. You can even use your magic band at our Fast Pass Plus locations. What's Fast Pass Plus, you ask? Come on, I'll show you. You got so much to do. You need the perfect perk for you. To get down your way, make a little mistake, will you get on through? It makes your stay treat, reserve that meet and greet.
Let's just pause that. And now let's come down to something we showed you. Let's come here. What's the difference between these and Disney? If not bastard people that have kept us behind the scene. Let's see if we can get a video. That's the problem. You hardly get video of all these places. Let's bring you here. I do not own the copyright to the video.
Hi, ostrich. Oh, look at the ostrich. It's bathing. Oh. It's a long trip, but yeah. You slept throughout. Hey, you just woke up? Come over here. You still sleepy? Mm-hmm. And you did very good not sleeping. This is the ticketing, so Uncle and then they're going to go and get tickets to go see the water. So we got a tour person, and this is the entrance. I did. So I look cute wearing my shirt and my skirt and my tennis shoes, because I know we're going to be walking a lot, but anyway.
This is Ikogosi Warm Spring. They call it Warm Spring. Ikogosi Warm Spring.
Okay. If you have questions, ask him. He's the tour guide. Careful. That's musicians performing and this bamboo tree.
This is Ikogosi Warm Spring. What is the value of this place now? Peanuts. What is the value compared to what I just showed you earlier on?
That's nice. See?
And look at the natural serene of these compared to what I showed you earlier of these Disney, whatever they've called. Can you see? This one is artificial. This one is natural. This one is natural.
That's cool. So next time we have to spend the night. Yeah. Okay, both of you, why don't you sit down? Feels good. Ooh, the cold water feels really good. I have the tutu in the neck. It's very nice. It's refreshing. I'm thinking about. It's so nice. You're going to the cold now. All right, somebody's trying to.
Now look at that. This is more packaging.
Come get it now, make it while it's sweet. And you know what else is
Let's now come back to the conversation. Once again, a very good afternoon. The time is exactly 14:56. My name is Olayomi Koiki. We must take these serious. I mean, these agitation, regardless of your own take, whether we go peacefully or not, but we must continue to become available to get the message to those on ground. How do we communicate with them? Ah, this what but okay, how do we do that? We increase the awareness bar and prepare their mind. Yeah, it's all about packaging. That's what Disney have done. They have some brilliant Yoruba people behind that packaging. Ǹtẹ́ ẹ̀ lè mọ̀ nìyẹn. Àwọn máa jẹ́ ẹ̀ lè àwọn yẹn. Àwọn consultant wọ́n máa design ẹ̀, ok, ẹ má lo ilé language báyìí ní kẹ́ lò, ẹ lo àwọn fìlà báyìí, ẹ má lo ilé. All those things is a lot of money. They spend, I'm sure there are some Yoruba that have consortium or consultant or whatever you want to call them, that Disney also pay millions of dollars, but because they know they're going to make billions. But nígbà táwọn ọ̀tẹ̀ náwó security, this is ibi táwọn wà. Ibi táwa wà lélẹ̀, Global Terrorism Index. This is where we are. Can you see that? Ibi táwa wà lélẹ̀. So how do you expect? And we are telling people we want to take the key, but some say we should take the bread. But we're going to kill the first 100 people, according to Nat Turner. We're taking them off. Yes, people need to realize the possibility are endless. Ayé máa gba gbogbo wa nínú ẹ̀ náà. Àbẹ́ ń bẹ̀rù ni. O torí wọ̀ nìkan ló ń ní ìwé nísìn, ní American passport tó lè sáré lọ kó sáré jáde. Evil òrí òrórí ẹ̀. Ó ní British passport. So ti mọ̀ pé tóun bá lọ, tó bá dápá wá tó sá padà wá síbí, á wá gba medical. Ẹni tó wà lọ́wọ́n bá má rí medical. Is that the, no, is that the kind of life we want to be living? Kí ọ̀gá máa lọ kẹ́rù máa bẹ̀. Ó mọ̀ pé tí everybody bá wà comfortable, ó likely pé ká má tẹ̀ rí ẹ pé òun lo Mercedes. Ah, nah, okay, Mercedes, okay, I can go into the showroom and get mine as well. I can do a business, I can do all sort of things in the Yoruba nation. But because you are more supersede, orí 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 like a passport ẹ̀ tó bá ti lọ́lé. But you're not thinking about the future. Ó ṣe lè invest when you get a Yoruba nation. In Nigeria, you're wasting your time. Ẹ káàbọ̀, Alhaji Daud. We have millions of Yoruba people. Kí ló ń sọ? Yoruba nation ìrànà òṣìwọ́ náà ń sọ látẹ̀kọ́. Stupid ignorant. Walmart is making 200 and something billion dollars. Ìlú tẹ ní ẹ fẹ́ràn, 60 years of failure. Some of you that have been probably come across a video that says Chief Sunday Igboho has become A political party and all those nonsense. Where are you getting all those information from? I said, like we did yesterday on our late, well, it's not late night because I already make use of it as part 200 and 212. Today is 213. We are live presently as I speak right now. This is a live broadcast. Today is the 7th of January 2021. The time exactly is 1500 hours. That means 3 p.m. Ọ̀nà tó wà tá a máa fi make ara wa comfortable tá a bá gba ilẹ̀ wa tán is just endless, just like my sister said, endless, endless. Ẹ wo ibi kan tá a ṣó fún yín ní Ọ̀yọ́, 28 years, bàbá yẹn ò rí iná gidi láti fi ṣe welding. Ẹ wá imagine tó bá rí iná gidi, ẹ wo àwọn nǹkan tó lè máa produce jáde fún export, not for internal use anymore, export. Mo ń bá àwọn kan sọ̀rọ̀ níbi tí Saheed Ọmọbọ́tà wà ní abúlé yẹn ní àárọ̀ yìí that we need your donation. Àbí tí a bá ṣàtẹ̀lé ra irinṣẹ́, àìsàn owó tá máa fi operate, ṣé ìyẹn tó wá difficult nísìnyí? Ẹ donate sí GoFundMe, which is very important. That one is a long term. Owó yẹn kò sẹ́ni kankan tó máa ní access sí, so ẹ má rò pé bí a bá ṣe ní kẹ́ donate, àwa ní ká donate fáwọn ẹ̀tọ́ pa ìbá ti donate síbẹ̀ yẹn, lówó ló tún béèrè. No, owó ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ni. That one is what it's called Yorùbá Rescue Fund. In tó wà fún nìyẹn. But èyí tá a máa fi ṣe operation, oh, ìyẹn láti máa constant, because tá a bá rówó tá a fi ṣe operation, everything ti wà store nìyẹn. Tá a bá ń pè é ẹ̀rìn kan fuck off ni máa sọ fún wọn ìgbésí mo fẹ́ ṣe sí, because tá a bá ní owó tá a fi máa fi ṣe operation, tẹni ká máa máwọn èèyàn káàkiri, kó máa lọ sí ibì kan, kó lọ sí this, kó lọ sí that, then who take the responsibility? Ibì kan làwọn ilé náà lọ nísìn. Before I come back to Chief Sunday Igboho conversation, let me turn my camera on here. Very good afternoon. Mo kí gbogbo ilé nǹkan sí. Ibì kan làwọn eléyìí lọ. So now, ibi táwa lọ yìí nísìn, ta ni kó take responsibility owó tó fi lọ, owó tó máa fi survive, owó tó máa fi jẹun? At least wàá ṣàjẹun bá àbátẹ̀ rin irinṣẹ́ ta fi kó lé wọn lọ́wọ́.
Oya start. Ilé ọba àgbà nìyẹn lọ́kàn yẹn, Mayor ló sọ̀rọ̀. Ṣẹ̀rí, àti wá submit letter. Kẹlẹ̀ palace ìlú Gua òun la wà yìí o. Ṣẹ̀rí báyìí.
DJ Teddy Omeyo ló wà ní behind the screen. Omeyo behind the screen.
Ó ṣe jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ní wípé nígbà tá a dé pa dọ́dọ̀ ìyá olórí ọba, sọ adé fún wọn ní lẹ́tà, wọ́n dẹ̀ explain a lot of things, a lot of things. So wọ́n ṣọ̀pọ̀ iná máa rí nínú àwọn clips díẹ̀ díẹ̀ tó ń bí à ń pé a ṣe sí kinní yẹn. So kẹlẹ̀ mọ̀ bọ̀ nǹkan tí ìyá ọba sọ fún wa ní pé tó bá ti di last Saturday of this month ni a máa lè padà wá, tá a máa rí everybody tá a bá fẹ́ rí. So wọ́n ti bá wa gba lẹ́tà sílẹ̀, so
Wọ́n ti náà kúrò ṣáà máa wá.
Àwọn dẹ̀ máa bá wa explain for ọba everything tá a bá wà. So bó ṣe jẹ́ ni. Ẹ ṣe gan ni ọmọ yóò yọ̀ ni.
Jìtẹ́lẹ̀ lè sọ̀rọ̀ ṣé o.
Sótọ̀ ṣe ni ó.
Oya start.
So how do we support these ones when they are going all these places? So àkọ́ nìkan ẹ lọ síbì kan, ẹ lọ síbì kan. So without no funding to support them. Yeah, bẹ́ẹ̀ ni màmá Rukayat Ọmọwùnmí Lásìsì tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Some people, according to her, like the fact that they can go home and oppress people with the benefit they receive in abroad. No, is that the kind of life we want to continue? Because ìwọ jókòó sí ìlú òyìnbó, ah, àní ìbí mi ti jìyà ní bíbá, and so bloody what? Ó pọ̀ rẹpẹtẹ bá ṣe wà London lọ́wọ́ l'Amẹ́ríkà, ó pọ̀ káàkiri káàkiri. Àwọn òwà báyìí nísìnyí, ó dàbí eré là ń ṣe lójú wọn pé Yorùbá ò rẹ̀ ń sọ ẹ fi Nàìjíríà sílẹ̀, because ó ní passport tó fi ń travel, tó fi ń wọlé, tó fi ń jáde, but ó ti gbàgbé jọ́ kan pé Ọlọ́run lè lọ káwọn mọ́ Nàìjíríà. Ṣẹ́rí máa sọ ṣẹ́rí Nàìjíríà tẹ́ ń wò yẹn, death trap ní for anybody. Oh, death trap ní Can happen at any time. Even as abroadians, ẹni tó wá láti abroad tó wá fún 2 weeks, ọlọ́mọ àìkí kankan kọ́kọ́ lọ go wrong, wọ́n lè má gbé ẹ padà. But you are not looking at that. Ìwọ kàn wò pé àyè mo ní British passport, bá ti wọlé ìnà tí mo jáde wọlé, mo jáde, àyè mi ti lọ struggle níta, àyè náà lọ struggle. Ṣé gbogbo èèyàn lọ wá ń fún ní visa? Ṣé gbogbo èèyàn ní British fún visa? Visa táwọn àwọn làwọn damage life wa. Britain ló damage life wa as ọmọ Yorùbá. Àwa tún máa lọ bẹ̀ wọ́n fún visa. Ẹ rí pé ó dà bẹ́ẹ̀. Àní let's end it now. Ẹ má ní láti argue pẹ̀lú wọn, they don't have to listen. But when the whole thing ṣe é mọ̀ pé nígbà EndSARS, ẹ mọ̀ pé ó affect everybody. Ẹ tó bá ti tó time yìí náà, eléyìí náà affect gbogbo wa. Black people will always be second class citizen in the West, even third class citizen, according to Engineer Adamolekun the last time he spoke to us. Third class citizen. All your children, hey, hey, shut up. They are third class citizen, regardless of the wọ́n á ti lọ wo route yẹn pé ibo ló ti bí. Ok, wọ́n bí lamẹ́ríkà, bàbá ẹ̀ ńkọ́? Wọ́n bí ní Nàìjíríà. No, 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 a lè jẹ́ kó gbaṣẹ́ yẹn. Sensitive jobs, they are not gonna give your children because they know that they can still have that interest of that country. So tó bá lọ fi síbi tí ó wà sensitive, ó lè lọ máa reveal information fún ìlú tí bàbá ẹ̀ tó ti wá. But àwọn ọmọ yẹn ò mọ ìlú bàbá ẹ̀ o, torí kò dé Oǹdó rí, kò dé Èkìtì, kò sí tó kàn pẹ̀lú ẹ̀. But ìlú tó wà lamẹ́ríkà bí ní UK, ní Germany, wọ́n ti castigate àwọn ọmọ wa automatic pé wọ́n á máa bá wa ṣe lọ́hùn. But wọ́n ti gbà pé àwọn ọmọ yẹn tẹ̀ mọ́lé, àwọn ọmọ tó tẹ̀ mọ́lé, ẹlòmíì ò tẹ̀ mọ́ bí tó sin bàbá bàbá ẹ̀ sí, débi pé ó fẹ́ mọ orísun bí tí bàbá ẹ̀ gan ti jáde. Are we looking at the future? Or we are just looking at now? Kọ́lọ̀ ń jẹ́ kí gbogbo apẹ́ láyé. At some point, a máa lọ. Everybody will go at some, it doesn't matter. Àsìkò ló yàtọ̀ ni. Tó bá gbọ́ pé èèyàn kan kú lé ní, ah yìí, ah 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 ah, Ọlọ́run o, Ọlọ́run yẹn kò máa pariwo ẹ̀ títí ni, tó bá yà wá dákẹ́. But ṣé ẹni yẹn ṣe the right thing kó tó lọ? Ta ṣe ń sọ̀rọ̀ nísìn. People are dying every second. Wọ́n dẹ̀ ṣe ń die ló ń bí. Màmá mi á ní the world is going nowhere. Èèyàn inú ẹ̀ ló ń lọ. Oh, you think you are better off than àwọn ọmọ wa tó wà ní Oman, àwọn màmá wa, kì í má ná àwọn ọmọ wa, torí aláwọn tó jẹ́ àwọn màmá tọkọ ọmọ mẹ́rin sílẹ̀, èmi kọ́ ọmọ méjì, ọmọ mẹ́ta, èmi ti fọkọ́lẹ̀, ọkọ kan ti yàbàrà lọ́ntì ẹ̀. Nàìjíríà ó ti damage relationship. Ìyẹn tẹ̀ ṣe é kà rárá. Nàìjíríà ó ti damage family, ó ti fọ́ yamayama bí ẹbí tó ti pè bí ọkùnrin yẹn ọ̀tẹ̀ mọ̀ pé kò jẹ́ kó ẹ mọ̀ pé ẹ mọ̀ pé bí ẹbí tó ti ń ṣeré pa, ìyẹn kàn lọ gbé call ìyàwó tí kò jẹ́ kó gbé lọ́kọ̀rin tátún ní ẹ̀hún hà, kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn? Baálé mi ló gbé call yẹn lórí burúkú. Ó ti bà family jẹ́. That contraction you call Nigeria. Ṣé báwọn bàbá wa ṣe live tẹ́lẹ̀ nìyẹn ni? Ṣé báwọn màmá wa ṣe live tẹ́lẹ̀ nìyẹn ni? Yes, one minute.
Oroko tó gbàgbé ilé, ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan òrókó roko tó gbàgbé ilé. Constitutional force majeure, constitutional force majeure ó ti dé sílẹ̀, àdẹ̀ ti ṣe. Àwọn NINAS, Nigeria Indigenous Nationalities Alliance for Self-Determination, wọ́n ti sọ fáwọn gómìnà orílẹ̀-èdè Nàìjíríà yìí pé kán ṣe nǹkan márùn-ún péré, kán ṣe gbogbo nǹkan márùn-ún péré. Wọ́n dẹ̀ ti fún wọn ní 90 ọjọ́ láti ṣe gbogbo kínní. Àwọn ènìyàn wa, ẹ jọ̀ọ́, ẹ lọ sí change.org, kẹ́ lọ fi orúkọ yín sílẹ̀. Ẹ fi orúkọ yín, orúkọ àwọn ọmọ yín, orúkọ àwọn ẹbí yín sílẹ̀, kẹ́ dẹ̀ fi ibi tẹ́ ẹ ti wá sílẹ̀. Àfọ àwọn tó wá láti Odùduwà, àwọn tó wá láti Biafra àti àwọn tó ní tó fẹ́ resource control, gbogbo wa la ní láti lọ fi orúkọ wa sílẹ̀.
Tẹ́ bá dẹ̀ ti fẹ́ kẹ́ mọ gbogbo nǹkan tí àwọn NINAS ti ń ṣe láti
Good afternoon.
Láti 20 ọdún kan, ẹ lọ sí www.freedomfromnigeria.com. Ẹ ṣé púpọ̀.
Àwọn ọmọ Naija tí ń ṣọmọ ọ̀dọ́ o. Let me speak that in English. A lot of Nigerian citizens are now playing as house helps in the Middle East. Over the last weekend, God opened my eyes. I was in Middle East. I saw about 100 Nigerian citizens, girls now. If I saw one boy, maybe I would have felt good. All girls migrating to Lebanon. Some of them go to Doha, to Qatar, to go and play as house helps. Giant of Africa. I know people were migrating to England, to America, to play as lawyers and doctors. I felt good. Mi mọ̀ pé citizens of Nigeria máa ṣe ọmọ ọ̀dọ̀. President Buhari, and these people pay so much to travel. Over 400,000 ló máa ń kó fáwọn tó ń bá wọn ṣe ticket. Owó tẹ́ ẹ lè fi tó lè fi yan gàrí kó invest, gàrí tí wọ́n lọ́jà. Bọ́ wọ́n mọ̀ wọ́n ń ṣọmọdọ̀. Good afternoon. Àwọn ọmọ Naija tí ń ṣọmọ ọ̀dọ̀ o. Let me speak that in English. A lot of Nigerian citizens are now playing as house helps in the Middle East. Over the last weekend, God opened my eyes. I was in Middle East. I saw about 100 Nigerian citizens, girls now. If I saw one boy, maybe I would have felt good. All girls migrating to Lebanon. Some of them go to Doha, to Qatar, to go and play as house helps. Giant of Africa. I know people were migrating to England, to America, to play as lawyers and doctors. I felt good. Mi mọ̀ pé citizens of Nigeria máa ṣe ọmọ ọ̀dọ̀. President Buhari, and these people pay so much to travel. Over 400,000 ló máa ń kó fáwọn tó ń bá wọn ṣe ticket. Owó tẹ́ ẹ lè fi tó lè fi yan gàrí kó invest, gàrí tí wọ́n lọ́jà. Bọ́ wọ́n mọ̀ wọ́n ń ṣọmọdọ̀.
What about trust? We taught the Greek and the Roman, yeah. African is more than a million, yeah. Relief from the train, don't mess with my head. I'm free from the plague, of the bomb measure. We used to have a place in life in history. We so blessed, never live in misery. At the point, disconnect from nature. African, you spiritual creature. Look back and see what God gave us. Any struggle still God no go shame us. Our tradition was a threat to the invaders. Our connection with the past ancestors. 'Cause it can never. Before we be kings and queens. Fisherman with a beg for fish. Africans, you don't know your spirit. You got lost, you being pulled on a limit. Have you got a minute? Deception is bad and it's dangerous. The situation is getting serious. The robbing the future, they're killing us. What about us? What about trust?
Yoruba Nation people, stand up. Did you know we were initially the leaders of Nigeria? Did you know our tribe at its best before the Caucasians took power and merged us with other tribes? Our leaders were murdered while some were imprisoned. The likes of Awolowo, Fela, Abiola, Gani, Kuti and many others. These legends died for Nigeria. What is Nigeria? Is it Igbo, Hausa or Yoruba? Nigeria is none of that. We are Yoruba first. We shouldn't die for the country where we are at the bottom. We don't have protection in our own father's land. We can't trust the police force. The commissioner for the police force isn't Yoruba either. We also don't hold most of the prominent positions in Nigeria. What else has to go wrong before we finally realize we are being enslaved? We have to take back what is ours. The best option is to stand in solitude since we are over 50 million in population.
This is not just for us, but for our children and grandchildren. The time is now, people.
The time is now. This is not just for us, but for our children and grandchildren. Ṣẹlòmíì rò pé àwa nìkan ni? No. Mo gbọ́ tọmọdún kan sọ ní ìgbà tó ń ṣe awareness yẹn lọ níbí lẹ́ẹ̀kan pé America ti provide tí ọmọ tó máa bí in the next 20 years, wọ́n ti ṣètò ẹ̀ sílẹ̀. Let's come out. Let's do everything, but every one of us will play a part, just like our brother, our father, Chief Sunday Igboho said. Let's now watch this together.
Awuyewuye ti lọ lórí bóyá mo fẹ́ tẹ̀lé àwọn olóṣèlú kan. Èmi ò tẹ̀lé olóṣèlú kankan o. Àwọn ọ̀dọ́ yẹn, ọ̀dọ́ ni wọ́n wá bá mi nínú ilé, mo lè advice wọn pé gbogbo nǹkan tí ẹ gbé lọ́wọ́ yìí, tẹ tí kájọ síra wa lọ́kàn, kájọ fọwọ́sowọ́pọ̀, ká gba Oòduà Nation, ọmọ abẹ́ gbogbo yín. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti kàwé, lẹ ríṣẹ́ sí, lẹ ń sọ̀kadà, lẹ ń ṣe wẹ́dà, lẹ ń ṣiṣẹ́ mẹkáníìkì káàkiri. So àtún àgbọ̀dọ̀ sọ pé àtún kó gbogbo orú kẹta níyì ká tún mọ pàǹtẹ̀ lólóṣèlú kẹ káàkiri. Àfi ká pera wa papọ̀, káwọ́ bá ṣe máa gba Oòduà Nation, kọ́lọ́ndẹ̀ bá wa ṣe. Inú mi dẹ̀ dùn pé bí mo ṣe bá àwọn ọ̀dọ́ yìí sọ̀rọ̀, ẹsẹ̀kẹsẹ̀ náà cooperate pẹ̀lú mi, táwọn náà dẹ̀ búra, tí wọ́n dẹ̀ ṣe pé àwọn ṣe tán láti tẹ̀lé wa tọkàntọkàn, àwọn taratara pẹ̀lú. Tẹ́ bá wo program yẹn, tẹ́ bá wo fídíò yẹn, àwọn gẹ́ sọ̀rọ̀ tínú wọn dẹ̀ dùn pé in fact, advice tí mo fún àwọn yìí, ó dùn máa wọn. So àfi bí mo ṣe wá rí pé àwọn kan á bẹ̀rẹ̀ sí fẹ́ mọ change ọ̀rọ̀ yẹn pé mo ti tẹ̀ láwọn olóṣèlú kan lọ, mo ti fẹ́ bá àwọn olóṣèlú kan lọ, ó sọ jẹ́ nǹkan tó jọ mí lójú, wà á lè bínú torí irú ẹ̀ ò lè mọ́ wáyé.
Àgbọ́yé.
Bọ̀ gbogbo ẹnikẹ́ni, torí mọ̀ pé ọdún tá a wà iṣẹ́ ọdún òmìnira Yorùbá ni.
Adúpẹ́ fọlọ́run.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti wá ní kí Yorùbá ọmọ gba òmìnira, Ọlọ́run palu ẹ̀rẹ́ tìrẹ̀tìrẹ̀ ni.
Àṣẹ.
Torí pé ọmọ Yorùbá lèmi tọkàn tara tèmi.
Adúpẹ́ fọlọ́run.
Tàbá lè sọ pé ẹ àwọn bàbá kan là ń dóde, gẹ́gẹ́ bó ṣe ń tẹnu mọ́, à ní bàbá kẹta ń dóde mọ́. Ó ti sí finally bá a ṣe wà yìí. Ìṣẹ̀lẹ̀ ti bẹ̀rẹ̀ ń pẹrẹ o. A ní meeting kan ní January 10, lọ́jọ́ Sunday tí ń bọ̀ yìí, tí mo fẹ́ bá ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀ pé à ní gbà ń dóde ẹnì kankan mọ́, à dóde anybody. Ó ti sí, ó ti sí báyìí.
Adúpẹ́ fọlọ́run.
Rally eléyìí tá a fẹ́ ṣe yìí, níjọ́ tá a bá ti bẹ̀rẹ̀ rally yẹn báyìí, tá a fi gbòmìnira ní stọ̀ lágbára lágbára tó tẹ̀lé Yorùbá.
Adúpẹ́ fọlọ́run. Adúpẹ́ fọlọ́run.
Gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ pé ọmọ Yorùbá lòun tọkàntọkàn, ẹ lọ kán lọ dira ogun, kọ́lọ́ká lọ lọ múra. Ẹni tí ó bá ní nǹkan lọ bójú orí òkè lọ lọ, ẹni tí ó lọ mọ́sálásí kálukọ́ mọ́ lọ gbàdúrà pé rally lè ta fẹ́ ṣe yìí o, níjọ́ tá a bá ti bẹ̀rẹ̀ tá a fi gbòmìnira Yorùbá pán, kò sẹ́ni tí ó stop. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tó ní wá, ẹnìkan kò ní kúnú gbogbo wa. Èmi ò ní kankan tó mi fẹ́ gbà ń bẹ̀, n ò ní ṣe kánsílọ̀, ṣùgbọ́n tí mò ń fẹ́ ni pé kórúkọ mi wà nù ìwé tàn pé nígbà tí Yorùbá fẹ́ dúró, Sunday Igboho ń bẹ̀ bẹ̀. Ohun tí mi nídìí nìyẹn. Tí Mọ̀dẹ́kẹ́ ò fi parẹ́, ó kọ́ mi ò láíláí nínú àwọn tó ja ogun 1997, Sunday Igboho ń bẹ̀ bẹ̀.
Adúpẹ́ fọlọ́run.
Ohun tí mi fẹ́ nìyẹn. Mi ò dára ga kánsù, mi ò ní kẹ́kẹ́ bọ́ tí mo mọ̀ pé àwọn ọmọ Yorùbá tó ní ọpọlọ, wọ́n pọ̀ káàkiri ló, wọ́n pọ̀ káàkiri òkè òkun, wọ́n ń bẹ Nàìjíríà bí náà, but wọn ò ní opportunity. Àwọn kan tó sọ pé ká bá gba òmìnira onísìn, àwọn olófẹ́ ṣe kíní kan bẹ̀. Mo sọ fún wọn pé ẹ̀yin ẹ farabalẹ̀, jẹ́ àgbà náà, ẹ mọ̀ pé àwọn Yorùbá ní ọpọlọ. Ọlọ́run dá àwọn Yorùbá ní ọlọ́pọlọ tó ní agbára jù. Inú ilé tí mo wà yìí, gbogbo ilẹ̀kùn tí mẹ́mbẹ́ ọmọ Yorùbá ló ṣe. Ẹrù pé mo kọ́ láti lóyìnbó ni gbogbo bẹ́ẹ̀dì, everything, mo fọlọ́ ń búra. Bọ́ọ̀ kan bẹ́ẹ̀ tó ń pè ní Ṣẹ́gun, òun ló bá mi ṣe gbogbo ẹ̀. Ẹ rò pé wọ́n bá mi ṣe, ẹ rò pé abroad ní bọ̀bọ́ yìí ti lọ kó bó tó fi ṣe wá ni. Aláwọn ọmọ bẹ́ẹ̀ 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 tó ń lọ́pọlọ bẹ́ẹ̀, láwọn ọmọ tó lè ṣe ọ̀nà tó yẹ kí wọ́n ṣe títì fún wa, títí tí wọ́n wà òkè tó ń tọ́wọ́ Yorùbá tí ò ní nípa ṣe lọ ń pe Julius Berger, a sì lọ ń pe àwọn sẹ́ńkó pé gbà pàwọ́. Kí ló dé táwa lè ṣe lọ́kẹ́ ká já ẹ̀tọ́ wa? Ìyà tí ń jẹ wá ti pọ̀ jù. Àwa la ní omi, àwa la ní epo, àwa la ní gold. Àwọn pípé gbogbo tí wọ́n ń pa lápapá, tí wọ́n ń pa ní tíńkà, wọ́n wá ń kó lọ sí Àbújá, wọ́n lọ fi ń tún Àbújá àti Kaduna àti Kano sí. Sọ ẹ̀ kórí bẹ́ẹ̀. Kí ló dé? Kí ló dé tọmọ tọ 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 tọmọ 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 ọmọ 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 apẹrẹ tàwa wá ń jẹ egun, ọmọ alápàtà wa wá ń jẹ egun? Àwa la ní omi, àwa la àwọn pípọ̀ lórí burúkú tá à ń tẹ̀, àwọn Fúlàní táwọn wọn máa bàjẹ́ yìí, tí wọ́n parẹ́ tìǹtìǹ, àtàwọn tí ń tẹ̀lé wọn yìí, wọn ò ní nǹkan kan tó lè fi sọ̀rọ̀ ayé. Gbogbo wa tó bá pa lẹ́kọ̀ọ́, wọn kò lọ sí Kaduna, wọn kò lọ Kano, wọn fi ń tún lu wọn ṣe.
Ẹ kó rí bẹ́ẹ̀, kí ló dá Yorùbá tí wọ́n ń gbéra wa lẹ́sẹ̀ tá a fẹ́nu wa ṣọ̀kan tó lórí burúkú kan tó ń kó fẹ́ sí president lásìkò yìí, lẹ́yìn tẹ́ ẹ̀yin bàbá tẹ́ kẹ́ ṣáájú wa, kẹ́ lead wa? Olórí burúkú ẹ̀dá ló ti sọ pé àwọn ń tẹ̀lé àwọn pípẹ́ kó àwọn tó fẹ́ mọ̀ ṣe president wèrè kankan. Méjì kankan táwọn nípa wọn ṣe òsì ju pé Yorùbá ti ṣe tán afẹ́ lọ. Wọn ò dẹ̀ ní kankan tó lè ṣe fún wa, wọn ò lè mú wa, wọn ò lè ṣe nǹkan kan. Eléyìí tá a ti jọ tẹsẹ̀ bọ̀ yìí o, tá a fi gbà àtijọ́ tẹsẹ̀ bọ̀. Èmi ò padà, mo dúró tọkàntọkàn, mi ì dẹ̀ fíà lẹ́yìn Ọlọ́run tó ní mi tó lẹ̀mí mi, mi bẹ̀rù anybody ló ń tajọ́ báyìí. Ó dìgbà tá a bá jọ débi tá à ń lọ. So lágbá Ọlọ́run, Ọlọ́run níjọ́ bàjẹ́. Gbogbo ẹ̀ náà tẹ̀lé ń wà lórí tánẹ̀ tẹ̀ ń ṣe wàhálà, Ọlọ́run ò ní mú yín, ayé ò ní mú yín. Torí iṣẹ́ ẹ̀yin gẹlẹ̀ ṣiṣẹ́ tó le jù ń bẹ̀. Ẹ̀yin lẹ́ ń bá pariwo. Ẹ wò bàtà fẹ́ sọ October 1st, ariwo tẹ̀ ń pa ní èyí wọ́n gbé mi lẹ̀ o. Gbogbo ọ̀nà náà ti fẹ́ gbé mi, gbogbo ọ̀nà wọ́n ti fẹ́ fi gbé mi. Ṣùgbọ́n lápẹ́ gbogbo ń pariwo tẹ́ ẹ̀ stop. Ẹ wo arábìnrin dára yẹn náà, yóò mọ ké tata tá ń jẹ́ nìyẹn. Iṣẹ́ tí ń ṣe kọ̀ dẹ́hùn. Gbogbo àwọn ìyá ẹ tí ń pariwo lórí íńtánẹ̀tì, kò sẹ́ni kankan tí ń ṣiṣẹ́ tó kéré. So iṣẹ́ tá a fẹ́ ṣe yìí, kódà kó jẹ́ pé àdúrà lásán lè yẹn ní lẹ́nu, ara ṣẹ́ ni. Àdúrà lásán kọ́ pé nínú yàrá lọ́wọ́ àti ń gbàdúrà, iṣẹ́ ni. Kọ́lọ́run sáfi gbé wa débi tá à ń lọ. Èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà á débi tá à ń lọ rọrùn láti Ọlọ́run.
Ẹ ṣé gan.
Ṣùgbọ́n pé tẹ́nìkan wá jókòó síbi kan tó ń sọ pé ẹ sùúrù láfi lọ, àní jà, àní ṣe film trick ni wọ́n ń ṣe o. Film trick, ìjà láàfin lọ, àádẹ́jọ jà ní kálukọ́ lọ múra ogun, àjọ jà gidi gan. Rally ilé ta fẹ́ ṣe yìí, rally ìjọ ta bá ti bẹ̀rẹ̀, mo mọ̀ pé ní agbára Ọlọ́run, ní agbára wọn tó nílẹ̀, gbogbo nǹkan tó yẹ ká sí láti ṣe lágbára wọn tó tẹ̀lé Yorùbá tá a fi pín. Nígbà táwọn ìfara lè yẹn 3 days, mo mọ̀ pé Yorùbá ó dá dúró tí ò sì ní sí nǹkan kan. Ẹ wo àwọn Yíbò, Yíbò ti tẹ̀ra wọn lọ́kàn, wọ́n ti dúró tán, wọ́n ti dúró tán. Kí ló dé tá Yorùbá tá à ń ṣe báyìí, tá à ń gbéra wa lẹ́sẹ̀, tá a lè fi mọ́ wa ṣọ̀kan? Èmi ò sẹ́ni gbogbo àwọn bàbá wa yẹn, ẹ jẹ́ ká pa wọ́n tì. Kí ni mo sọ fún yín? Ẹ pa àwọn bàbá yẹn tì. Ẹ jẹ́ ká pa àwọn bàbá yẹn tì, ká fèsì ohun tá a fẹ́ ṣe. Àwọn ọ̀dọ́ ní ká fèsì ohun tá a fẹ́ ṣe. Ọ̀dọ́ ní ẹ bá dé báńkì nísìn, ọ̀dọ́ ní sígẹ̀tì fún àwọn ẹgbẹ́ ń bẹ̀. Gbogbo iṣẹ́ ọ̀dọ́ náà ń fi ṣe, ọ̀dọ́ náà ń fi ṣe security náà ń fi ṣe iṣẹ́ tí ò wúlò. Láwọn ọ̀dọ́ tó kàwé, àwọn brother wa tó kàwé, tó ń mọ̀ ìwé, tó rí wọn pé àwọn sister tó mọ̀ ìwé, ibi tó ń fi wọ́n sí ò dáa. So ó better ká ṣera wa lọ́kàn, ká fa àwọn bàbá yẹn tì.
And that was my engagement with Chief Sunday Igboho lálẹ́ àná. Anybody can visit people like him, but he told them straight up that party ò lè work, Yorùbá nation là ń lọ. Well, you will see one or two people that wants to say something different to that. But now, the option is now on the table for every one of us to go and just prepare. And tó bá dẹ̀ láyà, you must probably start finding your way out of the country. But you've got to remember that every one of us should be involved one way or the other. And lẹ́ẹ̀kan síbi ṣe máa ń sọ, gbogbo àwọn tó jẹ́ alágbára pátápátá nílẹ̀ káàárọ̀ òjíire là ń appeal sí pé kíní yẹn ń ṣe ìjà èèyàn kan. Every one of us, àtàwọn tó wà ní outside, outskirt, Togo, Benin, Ghana, every one of them, níbikíbi tó bá wà. We have the option now. Don't worry about whatever Afenifere. They are not our problem. Ṣé gbogbo Afẹ́nifẹ́re support kìíní? Our problem now is let us all go and prepare. Ṣe ẹ bá ṣe sọ ẹ Ọbásanjọ́ ṣe kinní kan, wọ́n sọ kinní kan, kinní kan àpẹẹrẹ ìtọ́wọ́ wọn nìkan lè sọ, ẹnu wọn ló fi ń sọ̀rọ̀. Don't get carried away with all that. So ẹ bá ka ní Àtìkù, ẹ Àtìkù sọ, Àtìkù ṣe kinní kan, ó yẹ àgbẹ̀ sí kinní kan, ẹ wọ́n support ìyàn kan ẹni ṣẹ́rí yàn kan wa rárá. Ìtọ́kàn wa nísìnyí pé bí gbogbo wa náà ṣe máa prepare pé ìjọ ta bá ti dájọ́, fire for fire ni bá ṣe máa bó ṣe máa ràn títí títí tá máa fi gbà. Ìyẹn mo ṣe sọ pé kólúkálukú mọ rẹ̀ dáadáa. Èyí márùn-ún ni ládùúgbò yín, Ẹ mọra yín, ẹ mọ̀ pé yìí márùn yẹn, ẹ lè rescue àdúgbò yín. Bọ̀yẹ̀ ṣe ń tún sọ pé ẹ kíní kan ìtọ́ bá ọba release press statement. Problem ṣẹ́rí, our problem now is got nothing to do with the federal government, with the state government. Our problem now is bá ṣe fẹ́ kúrò nínú Nàìjíríà. That is our concern. Any other article, ẹ ń transfer article kan lọ sínú WhatsApp kan, it's got nothing to do with us. That's a waste of time. You better channel that energy to how you are looking for intelligence. Bí wọn náà ṣe fẹ́ gba sórí building DSS tó ń wò yẹn, tó yẹ kó ti monitor ẹ̀ dáadáa, kó mọ nǹkan tó fẹ́ gbà jáde lára ẹ̀. Building ọlọ́pàá yẹn, kó mọ tó wà nínú bẹ̀. Ìtẹ́ ẹ̀ka máa wá káàkiri ní sinmi ẹ̀ Afẹ́nifẹ́re, kíní kan mi kọ́ l'Afẹ́nifẹ́re, kíní kan mi pẹ̀lú gbogbo àwọn problem tí wọ́n nìyẹn. Ẹ Ọbásanjọ́ sọ kinní kan, Ọbásanjọ́ kan, Ọbásanjọ́, mo wo fídíò kan tó send sí mi nísìnyí, àbá ẹ̀ kàn ń ṣe exercise tiẹ̀ ni. Yìí Ọbásanjọ́ tó ti wà in the 80s, èmi wà ní my 40s. Ẹ wá ní káwa ṣì máa dúró kí Ọbásanjọ́ kó make a decision fún life táwa. Ọbásanjọ́ tó ti make owó, tó ti wà okay, ìyẹn láti wá dúró dè lẹ́wà ní kíní kan. Nonsense ní gbogbo yẹn, waste of time. That's a waste of time if you are waiting for all that. Let me see if that video is already uploaded. I just saw it now. Wọ́n ṣe send it sí mi. Àwọn èèyàn níbi kankan tó ń lọ, àwa làwa níbi tá à ń lọ. Irú àwọn bàbá báyìí la lè máa lísìn sí tó bá ń sọ̀rọ̀. Irú àwọn bá fẹ́ máa gbọ́rọ̀ tó bá ti ń sọ̀rọ̀, tá a máa jókòó, tá a máa lẹ́yìn yẹn kúkú kan pẹ̀lú Ọbásanjọ́.
We have endured suppression in the country that we belong to. And we have done everything possible, everything sensible, everything peaceful to address it. But we have been turned down and treated as if our voices don't matter. Now we are telling the world that our voices matter. And from this point, there is no turning back. I congratulate the peoples of the South and the Middle Belt for this historic day.
Ṣẹgbọ́n wọn tí bàbá wa náà sọ mẹ́yìn. There's no turning back. Ìwọ ní ṣe nǹkan ka átíkù Afẹ́nifẹ́re, that is got nothing to do with us at all. Ẹlòmíì ò tẹ̀ mọ́ strategic area tó wà ládùúgbò ẹ̀. Intelligent la need nísìn. Kí ló ń jáde nínú port tó jẹ́ container ká lè já, ká lè gbà kúrò lọ́wọ́ wọn? Ìyẹn lẹ́ẹ̀kẹ́ máa wá nísìnyí. Ẹ̀ ń wá átíkù ọbẹ̀ Afẹ́nifẹ́re, kí ní kàn mí pẹ̀lú gbogbo nonsense yẹn? Ìyẹn là ń sọ nísìnyí. Wọ́n move pẹ̀lú location to location, wọ́n move weapon. Ó yẹ káwọn náà lè mọ ibi tí weapon yẹn tó ká gba weapon yẹn kúrò lọ́wọ́ wọn. Ìyẹn lẹ́ẹ̀ka máa wá nísìnyí. Nigeria is on a faulty foundation and can never ever grow. That is what we should be doing. State ẹ ó jẹ́ kó wàláì tó bá jẹ́ pé ẹ̀yin wà, ẹ̀yin mọ nǹkan pè ní intelligent. Àwọn náà ti gbọ́n nísìnyí. Wọ́n move oríṣiríṣi nǹkan. Àwa náà máa wá mọ́tò decoy lọ́ máa fi move ẹ̀. À gba mọ́tò yẹn kúrò lọ́wọ́ wọn, à kó yẹn pamọ́. Oh my Lord. Ẹ̀yin obìnrin, ẹ̀yin náà ẹ máa gbé sí wọn ni. Bẹ́ẹ̀ ni, wàá gbé sí bí a lè gbé kan lẹ̀ fún ẹ. Akọ̀fún bí ẹbí tó bá ti gbé sí lára báyìí, tó fara nù, òkúkú mọ̀ pọ̀kùnrin tó bá ti fara nù báyìí, á máa dà ní. Akọ̀ sọ fún ẹ pé inú yàrá ló tẹ̀lé yẹn lọ kó gbogbo ẹ̀ sí o. Wàá kọ̀ pẹ̀lú àwa báyìí ni, àrùn àwọn èèyàn lọ, àlọ́ kọ̀lẹ́tẹ̀. Intelligent gathering la need nísìn. Ẹ rò pé Chief Sunday Igboho nìkan ló máa jà ní gbogbo state ni? Ẹ rò pé tá a bá bẹ̀rẹ̀ ìjà, a máa ní kí gbogbo yín lọ sí Ìbàdàn? Ìbàdàn nìkan lẹ́rẹ̀ bá fẹ́ gbà ní? Ilẹ̀ Yorùbá la fẹ́ gbà. Bẹ́ẹ̀ ni, èmi expect kí bàbá wa máa sọ pé a máa jà. Kí nìkan bàbá náà ti dàgbà, kí irú bàbá máa sọ pé a máa jà? Ọgbọgbọ́n ní àgbàlagbà fi ń sá fún màálù. Bò irú àwa nísìn, àwọn ò sá fún màálù. Màálù tó ń bọ̀ àjọ yìí ẹ wà, àwọn tó máa ń ṣe àwọn bull ní ẹ ní Spain. Let me go and look at it. Àwọn ò sá fún bull. Ẹ̀yin lẹ̀ wọ́n sọ pé káwa máa sá fún màálù. Àgbàlagbà ló ń sá fún màálù. Look at this. I don't own the copyright to the video.
Panttoka.
Ẹ wo risk táwọn eléyìí take.
South of Madrid. Organisers are busily preparing for A bull run.
Ẹ wòran. Ẹ wo ohun tó fẹ́ jáde síta. Ẹ wo ohun tó fẹ́ jáde síta, wọ́n ọ̀dẹ̀ sá. Ẹ wòran.
Are then released into the bull One by one.
Ẹ máa wòran. Can you see that?
Locals taunt them.
Can you see that?
Run to safety.
Local taunt them.
The bulls run down the road where people await Before returning to the bull ring.
Ẹ wòran. Ẹ wòran. Ẹ wòran.
The process is repeated and lasts almost 2 hours.
Ṣé ń gbọ́? 2 hours. Ṣẹ́rí náà, ṣẹ́rí náà, ṣẹ́rí náà.
Everything to the town. Pantoja without bulls.
This is what they do.
It's everything. But this is not just harmless fun. Exhausted, one of the bulls drops to the ground and dies.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Well, this is Las Ventas, Madrid's grand bull ring that dates back to 1931.
Ṣé ń gbọ́? 1931.
Bullfighting season, Come here to enjoy this Spanish tradition.
Bullfighting. Ṣé ń gbọ́? Spanish tradition. Bójá wà nísìnyí àti sọ pé, ah, èṣù nìyẹn o, èṣù nìyẹn o. Ẹ mọ àwọn èèyàn tó ti kú lórí ẹ̀ ni. Let's bring this one up. I don't own the copyright to it. Let's just fast forward it. Can you see? Ẹ wòran, ẹ wòran, ẹ wòran.
Porque si esta movida coge un toro y un triunfo, Me voy a celebrarlo con mi gente, sinceramente.
Ṣé ń gbọ́?
Y si esta movida un seinete de lo mal que está, tampoco me deja dormir. ¿Sabes? No duermo. Porque empiezo a darle vuelta, es una tontería, pero empiezo a darle vuelta, vuelta, vuelta.
Just leave that and come back to the conversation. Every one of us must remain absolute focus. Whether we are going with the peaceful one, ẹ̀yin tí wọ́n ní kan lọ ṣe petition, ẹ̀yin kan ní kan raise awareness, ẹlòmíì ní sàn gbogbo awareness tó sì make ní sí inú yàrá ẹ̀ ló sì make ẹ̀. Ah, ọlọ́pàá máa gbé mi o, kinní kan máa gbé mi o, kinní kan máa ṣe mí o, a máa dá máa dèbí mọ́lé, a máa ṣe kinní kan. Tí gbogbo ẹ̀ bá ti paná tó ti ṣe gbègbè, gbogbo yẹn kò ní sí mọ́. But kò tí dé stage yẹn, so it's still peaceful now. But I have told you before last year that Intagbedani ó máa wà violent at some point. Pé kò ní wà violent, ẹ fi sílẹ̀. Even EndSARS was violent. EndSARS at some point was violent.
Daddy.
Let us go and prepare and do the right thing. And that is every one of us, including myself. Àwa ń try tiwa, à ń gbìyànjú tiwa, ẹ̀yin náà gbìyànjú tọ̀dọ̀ tí yín. Kò ń ṣe pé kẹ́ máa pè ẹ̀kọ́ ìkì ẹ̀kí kí ló máa kí ní kàn mí pẹ̀lú kí ló fẹ́ ṣẹlẹ̀. Ẹ̀yin náà ẹ máa prepare. Kò ń ṣe pé ẹ̀kí ibo la bá ṣẹ́ dé nísìnyí. No, kí gbogbo wa máa gbáradì ká máa prepare. Ìtọ́ bá lè fi prepare anything intelligent ni, anything you can think of. This is the time that we must all think and use our antenna. This is the time kí antenna wa kó máa ṣiṣẹ́. Frequency, ó yẹ kí frequency wa máa tap so many things. Because, yeah. Kó yẹ kí frequency wa kó máa ṣiṣẹ́ continuously, continuously.
Greek and the Roman, yeah. African is more than a million, yeah. Relief from the train, don't mess with my head. I'm free from the plague, from the bomb measure. We used to have a place in life in history. We so blessed, never live in misery. At the point, disconnect from nature. African, you a spiritual creature. Look back and see what God gave us. Any struggle still God no go shame us. Our tradition was a threat to the invaders. Our connection with the past ancestors. 'Cause it can never. Before we be kings and queens. Fisherman with a beg for fish. Africans, you don't know your spirit. You got lost, you been put on a limit. Have you got a minute? Deception is bad and it's dangerous. The situation is getting serious. The robbing the future, they're killing us. What about us? What about trust? We taught the Greek and the Roman, yeah. African is more than a million, yeah. Relief from the train, don't mess with my head. I'm free from the plague, from the bomb measure. We used to have a place in life in history. We so blessed, never live in misery. At the point, disconnect from nature.
Very clear.
African,
We made a declaration saying that it's too late for restructuring in Nigeria. You will remember in 1962 there was a massive problem in Nigeria when Awolowo was arrested.
Our people talked to us. There was crisis for over 4 years that led to the coup. There was a Yoruba meeting of elders called the Yoruba Leaders of Thought. We relented. The thing continued. Yoruba has continued to lose ground since that time. In 1993, there was the annulment of the June 12 election. Sijuade, the former Ooni, spoke and said Yoruba should go ahead and conduct an election. We did. It led to nothing. The same thing happened 1998, just before the handover to the democratic elected government. Yoruba did not want to go for anything like Nigeria again. But then it failed. Look at where we are. Yoruba has been losing ground since 1914, and we are just tired. We are not for restructuring. It's too late for restructuring in Nigeria. It's too late for sovereign national conference. It's too late for resource control. What we want now is Oduduwa Republic. And we are very categorical about that. We have made that very clear. We have made declarations and we are very serious about our demands. Every region just go to its own tent. Yoruba wants to be on its own because the problem that Yoruba has is Nigeria. Nigeria is the problem, is the impediment to Yoruba development, is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1960, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end.
But now, every one of us, look at when George Akinola Babawa, that was about 2017, if I can look at that video. 2017, I was thereabout. But people think it is a joke. Yoruba nation is the only way out now. There's nothing that can stop that. On the 11th of this month, which is next week Monday, from one of the video that we've circulated, we've been told whether you're Muslim, Christian, whichever religion, to fast. Wọ́n ní ká gbàwẹ̀, kí gbogbo wa kí a gbàwẹ̀ ní ọjọ́ Monday tó ń bọ̀. It is very, very important that we remember to take that fasting. That is next week Monday. Your support at this stage is very crucial. We are moving to a different angle now. Peacefully, let me just use it that way. But we need everybody's support. Some of us are ready to go far. Some of you might not be ready now, but you must be ready to support. We understand different people's circumstances. That man cannot be everywhere. So we must give him that support and the backing. Just like gbogbo àwọn tó kù náà. Don't leave these as Professor Banji Akintoye headache alone, as the media headache alone. Some of you can get some of these gadgets, whether by your Contact that you know somewhere around the world. Olúkálukú ló ṣàmọ̀ bó ṣe ń get nǹkan. So why are you making it difficult for us? And we are talking about different gadgets now, not just one gadget. And I'm sure you know what I'm talking about. Different gadgets. But you are waiting until the problem starts. And you think that would then be visible. That would then be welcome. When the problem starts, that's when we must get the gadget. Some of you keep asking, how much are these gadgets? And I keep wondering. So that means you've never even make effort on your own to make enquiries. Oh, you don't have access to that. You don't know how it's done. Some of you are scared with the financial support, thinking, kí ló máa fowó náà ṣe, àkókò máa tó fẹ́ fowó ṣe. Is that what you're thinking at this stage? When trouble is next door to us. Do you know how many people are killed on the farm? Let me play this audio. Ǹjẹ́ yìí mọ èèyàn tó ń kú lójoojúmọ́? Ǹjẹ́ yìí láì díà bí wọ́n ń pa àwọn èèyàn lójoojúmọ́ lórí farm? Oh, because you don't see it on the media news. Nigeria news is underreported because we don't have access to get all those news. Oh yes, very courageous George Akinola has been on it. People will say, but ẹ gbogbo ilẹ̀ ń béèrè owó, ẹ ilé béèrè owó, ilé béèrè owó. Because Nigeria is a big elephant. That needs to go down. And if anybody is telling you that money is not going to be involved, we're wasting our time. Hear this audio with me.
Ẹ̀gbọ́n Koiki o, ṣàrí nǹkan tó fẹ́ sọ kò pọ̀ púpọ̀ o. Ṣàrí báyìí wà ń sìn, èmi gẹ́gẹ́ bí DJ Teddy o, mo volunteer ara mi in anything pẹ̀lẹ́ mi pẹ̀lú ara láti jà pẹ̀lú àwọn èèyàn mi, but mi lè gbúrọ̀ fún yín, I need support o. Support rẹ̀ jowó lọ, kò sí gbogbo ìbáyìí fẹ́ ṣe, I need owó. Ṣẹ́rí mi ń bá yín sọ̀rọ̀ lógún State lọ́wọ́lọ́wọ́ from today, yesterday, for going to from December, àwọn Fúlàní ń pa àwọn àgbẹ̀ bí wèrè lọ́wọ́lọ́wọ́. Mi lè purọ́ fún yín, Fúlàní ń pa àgbẹ̀ from yesterday. Fúlàní ń pa àgbẹ̀, wọ́n ń pa Yorùbá bí olórí burúkú lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́. Mi lè purọ́ fún yín, but àwọn èèyàn tó ń support díẹ̀ díẹ̀ ní group náà support o, but kò tó. Àwọn Nàìjíríà fi rìn pọ̀, a fẹ́ poison omi fún Fúlàní, a fẹ́ gbìyànjú láti pàdé náà Fúlàní. I need the support. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni. Kò sẹ́tẹ́ bí ń pa ebi ò pa anybody. Everybody náà mọ̀ pé ilẹ̀ òmìnir yóò gbogbo ó ní òun rẹ̀ tá à ń rìn time to time. We need support, we need some little money. Kò sí abẹ́ ṣe owó náà la máa fi jà rìnrìn yìí. Bí akẹ́ bá pariwo fáwọn èèyàn kan bá gbọ́ lórí platform, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni. Kò sẹ́ tó lé dàtí kówó owó iṣẹ́ gbogbo òlù jẹ. I need ẹ̀, I need support. Ìrìn àjò tá a fẹ́ rìn pọ̀.
So what's that's my reply.
Mo ti Sọdé àti ibi tó sọ dé, mo ti gbọ́ pátápátá, DJ Teddy. Bẹ́ẹ̀ ni even bẹ́ẹ̀ ṣe ń lọ lórí ọ̀kadà yìí mẹ́rin, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kíyàn kankan gan wà lórí ọ̀kadà kankan ni, ó yẹ kẹ́ wà ní mọ́tò gan ni, but.
So what's the point of we shouting every day when we don't have a reserve of, okay, I need the 500,000 naira, àárí, I need the £500, àárí? What's the point? Ní ká máa bá lọ báyìí bí in 10 years' time, tá a bá gba Yorùbá nation. But some of you will then say, 10 years báwo, ó ti pẹ́ jù. But when that support is not there to complete the job, because some of you are thinking maybe that financial support will be spent Without somebody seeing the result. Result ẹ̀ la pé sọ pé a fẹ́ fi gba Yorùbá nation nínà. So tá a bá wá rí financial support yẹn, how do you get Yorùbá nation? Oh, you are expecting United Nations. You are expecting the petition to take us out. We'll be there for 10 bloody years ká tó kúrò nínú Nàìjíríà. If that line is what we want, oh yes, ìyẹn dùn, ìyẹn dùn gbà, game yẹn dùn gan. Game yẹn ó dùn gan. Ṣèbá kọ̀ máa wá kọ̀ máa wá sórí ètò ẹ̀ ta lọ́pa lánàá ẹ̀ kí lẹ wá rí ṣe sí ṣẹ̀ṣẹ̀ ẹ bá fídíò ẹ̀ ẹ send fídíò sáwà ká show yìí ní fídíò. But you probably may be waiting for this man. Bí àwọn lè ń dúró dè, bí a bàbá yìí lè ń dúró dè, àbí bẹ́ẹ̀ kọ́? You probably waiting for this man. Let me show you. You're probably waiting for him. Maybe you're waiting for this man. A wà lórí ètò ṣẹfẹ́ dá sétò ni.
Mo send fídíò kan sí yín sìn, Oṣòdì Expressway, Oṣòdì Expressway ní Èkó, ní Ládìpọ̀ area. Ibẹ̀ ń gbóná báyìí báyìí, tó ń jóná lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Mo ti send fídíò yẹn sí yín sìn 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 sìn.
All right. Okay.
Ẹ kú ètò sà.
Ó ṣe gan ni. Ṣé link? Oh, tẹ̀tí lọ. Okay. Bí accident ni. Let me go and see the link. I think it was a link sent. Okay. Oh. My own link lélẹ́yìí. All right, let's watch this while I get that one ready. Ẹ káàsán.
Lórí tó ṣòdì yẹn, Mohammed lọ sọ lórí tó ṣòdì yẹn tí wọ́n pín sí. Ẹ lèmi náà kàn fún àpẹ àbúrò mi kan ló ń bọ̀, ó ní mọ́tò àwọn táwọn wọ̀ ló gbiná, làwọn wá sá kúrò ní mọ́tò yẹn. So báyìí sá kúrò ní mọ́tò yẹn náà, ó tún wá sọ pé tírélà kan náà tún ṣubú wáyé, tírélà yẹn wá ń jó ni mi ò wá mọ̀ bọ̀. Ó sọ fún mi pé mọ́tò táwọn wọ̀ ó fẹ́ gbiná, bí wàá padà wá gbiná ni bí òun wá dé tó ń sọ yẹn sì ṣá. Òní fọmíyàn tèmi náà ní fótó ṣòdì yẹn náà.
Okay. All right, no problem. Ẹ ṣé gan.
Okay, sir.
Once again, a very good afternoon. Okay, I've seen the image. Àyẹn ti ṣẹlẹ̀ tipẹ́, over 6 hours ago. I've got the video on Twitter now. That's it there. That's the video.
Avoid Apapa Oshodi Expressway.
By that Ladipo Toyota bus stop, there is a fire outbreak right now. A tanker is burning and the road is burning because it's on the both sides of the road. So avoid this area now. Okay, guys, listen.
60 years failure. Ẹ wo mo, ẹ wo, ẹ wo.
Everyone is shaking. Oh, this is trouble, trouble. We are not safe here, so.
Let's come back to the broadcast. Ẹ tí rí trouble. Trouble tí dé. Ó yìí máa gbóná jù yẹn lọ. Ṣé gbóná lẹ́ ń sọ yẹn? Ó sì máa gbóná.
I don't have an answer for that. Is there something else I can help with?
Ah, ṣé ń gbọ́? Google sọ, Google gan ọmọ tó ń gbóná. Earlier on, intelligence. Who is the truck driver? Ṣé truck driver yẹn ṣó escape? Ṣó disappear? All that now, we will never know. Àgbà iná ń jẹ́, iná ń jẹ́, iná ń jẹ́. Dé. Because we don't do any intelligent gathering. Is that not what I just said before that call came through? Ẹ̀yin rò pé ìjà táwọn fẹ́ bá wọn jà, àwọn náà ni wọ́n ní ṣe collateral damage ni. They know the Yorubas are going. Oh, they know that. Yeah, who is burning down Lagos? Ṣé iná ṣe ń jó l'Ékòó? Iná tó sì máa gbóná, ó máa jù yẹn lọ. So ẹ má wà worried, ẹ má wà scared, because Nàìjíríà fúnra rẹ̀ ó ní àwọn èèyàn lára, ó ní èmi lára, tó bá ní èmi lára, ó ní mí lára. So don't get panic or scared about all those fire flames. Kí ni kàn pẹ̀lú fire? Let's secure our land. Ẹ rí i pé fire máa wà minimize. Hello, caller.
Hello, Mr. Ọláyọmí Ọlátìlú Àmàtì ló ń sọ̀rọ̀. Ẹ kálẹ́.
Kọ́mọ sórí ètò.
Bàbá mi, ṣe rí Nàìjíríà yẹn, kò sí nǹkan kan tó ń wọ̀kì ń bẹ. A dẹ̀ ti pariwo fáwọn èèyàn wa. A ti pariwo lọ́tùn lósì kọ́ máa ṣe intelligent from left to right, kọ́ máa mọ what to do. But wọ́n máa sọ fún wa pé nǹkan bá ṣe. Imagine ibi tí iná ti ń jó yẹn gangan gangan, iwájú firefighter office ni. Iwájú bẹ̀ gangan ló ti ń jó, wọn dẹ̀ rí nǹkan kan ṣe sí. Kò sí nǹkan kan tó ń wọ̀kì nínú ìlú yẹn. Ó ti sú wa o, ó ti sú wa. Àmọ́ nǹkan tá a lè ṣe, a ti sọ fáwọn èèyàn wa kó wake up. Àtìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ program lẹ́ ti sọ fún wọn, you people should wake up. Ṣé ẹ̀yin nìkan lẹ fẹ́ ṣe gbogbo ẹ̀ ni? Àwọn máa pè á máa ní ẹ̀kíní kan. Kí la tún fẹ́ sọ fún wọn ju ká create awareness fún wọn lọ? Àwọn náà làwọn fojú ara wọn rí sí. Iwájú firefighter office ni iná ẹ̀ ti ń ṣẹlẹ̀, wọn ò dẹ̀ rí náà pa. Àwọn èèyàn kan dẹ̀ tí wọ́n sọ pé ká tó sínú that same contraction called Location 9 Nigeria, fucking name. Brother mi, mo kàn ní kí n dá sétò ní.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
Thank you. The time is 15:54. I'm going to be winding down very soon. It's up to every one of us whether we want a quick Yoruba nation Ọ̀ afẹ́ yìí tó yẹ pé à á máa sún kẹ̀rẹ̀, sún kẹ̀rẹ̀, sún kẹ̀rẹ̀. Àwọn George Akínọlá ti try, àwọn ẹ̀gbọ́n ti try gan, àwọn Comrade Victor Taiwo ti try. So speed táwa fi move ẹ̀ wá síwájú nísìn, ẹ jẹ́ àfi speed yẹn ká fi parí ẹ̀. But ẹ bá fi pé speed yẹn kọ́ la fi parí ẹ̀, àwa náà lè máa drag ẹ. Ṣé gbogbo ètè mi sọ yẹn, àkọ́ ọmọ bá ṣe máa calm ẹ̀ down. Ok, iná ń jó, send video wa. Ẹ mọ̀ bá ṣe máa ṣe, bá ṣe máa ṣe nìyẹn. Ó ń pẹ́ kí iná tó jó. Gbà tí iná òjò ńkọ́? Iná ò tí ì jó ẹ̀yìn, kò tí ì jó èmi. Iná Nàìjíríà ò tí ì jó wa. Àwọn máa ń sọ pé iná ń jó. Ó ń pẹ́ kí iná tó jó, ó ń pẹ́ kó tó blow gbogbo ẹ̀ dànù, ó ń pẹ́ kó tó fọ́ gbogbo ẹ̀, kó pa gbogbo ẹ̀ rẹ́ kátúnṣà. Wọn ní iná ń jó, gbà tó òjò ńkọ́? Ní kàn mí pẹ̀lú iná ń jó. Ibi tó tẹ̀ ń jó yẹn ọ̀dà kò bá ràn lọ sí ilé Governor Sanwó-Olú, kó jó gbogbo ẹ̀ wálẹ̀ ní dá fún gbogbo wọn. Wọn ní iná ń jó, iná òjò ẹ̀yìn lèmi àti yín sá kúrò ní Nàìjíríà. Tí Nàìjíríà bá sàn wá ni, iná Nàìjíríà kan ló yẹ ká máa gbádùn. Àwa wà níta, iná tí wàá ń jó wa níta, ẹ wá ní wọ́n ní iná ń jó. Wọ́n pẹ́ kí iná tó jó. So are we not on fire already? Oh, ah, sí on fire. Lèyí jókòó síta fún 30 years, ẹ lè padà sílé, iná òjò. Oh, nítorí pé ẹ̀rí yẹn, iná ọ̀rà yín, iná ọ̀rà yín lójoojúmọ́. How much have you been sending home since you left Nigeria? Have you achieved all the things you want to do even after you left Nigeria? Have you achieved it in Nigeria? Oh, Ukole, are you living there now? Why is it that Nigeria nìkan ló fẹ́ lọ? All over the world, wà á kọ́kọ́ lọ máa gbàdúrà pé kọ́ lọ́n jẹ́ kẹ́mi ẹ̀ kó lọ kó padà lọ, má jẹ́ kú sọ́hun. Did you see the video of that doctor that was sent to me? I'm sure some of you have seen it. That he traveled to Nigeria December the 15th. He is a physician in America. He died on the 1st of January in that contraption you call Nigeria. So, ta ló ṣe wá sọ pé iná ń jó? Iná ò ló ń jó? We are already, every one of us, fire is touching us already. A country that have destroyed some family. You are now telling me iná ń jó lẹ́kọ̀ọ́. Ó ń pẹ́ kó tó jó gbogbo ẹ̀. Gbà tó jó ńkọ́? Hello, caller.
Hello, ẹ káàsán, Ọlásùnkànmí ló ń pè láti Òwe lógùn State.
Gbóhùn sókè.
Àwọn ọmọ Yorùbá máa ń ṣe bí ẹni pé àlógúnjà àlógúnjà kọ́ jẹ́ kókò iṣẹ́ tó gbá mọ́bí tá à ń lọ. Kó ṣẹlẹ̀, gbogbo ọmọ máa fẹnu ṣe ni tí Yorùbá jáde nílé. So tó bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ní Yorùbá máa kú mọ́bí tá à ń lọ straight.
Bẹ́ẹ̀ni.
So mo kàn ní dá sétò yẹn.
Wàá ṣeré bàbá láti mọ̀wé báńkì gbogbo àwọn tọ̀hún, ẹ máa gbáradì. Àníṣẹ́ ní agbègbè kọ̀ọ̀kan, orúkọ tèmi Ọláyọmí Kóìkì, ẹ máa gbáradì. Bàbá ti sọ́tàn, Chief Sunday Igboho. Tá bá ti bẹ̀rẹ̀ this time until the end ni. Ní kàn mí pẹ̀lú iná ń jó níbì kan, iná òjó èmi àti yín là ń pariwo, là ń fẹ̀ fún báyìí. No, iná òjó wa, iná òjó wa là ń fẹ̀ fún lójoojúmọ́. Tíná tó bá máa jó wa ńkọ́? Ìlú tó gbádùn. But what I'm saying is that fire needs intelligent gathering. Ibi tẹ́yìn ti sùn nìyẹn. Fúlàní kan lè create damage rẹpẹtẹ. Èyàn tẹ́yìn ò mọ̀ nìyẹn. Ìjà wa lè create that same damage ní north. Ìjọ ò lè gbọ́ tí iná ń jó rẹpẹtẹ ó, nítorí pé epo yẹn wọ́n ń gbé látọ̀dọ̀ tiwa, wọ́n ń gbé lọ sókè, àbí ìyẹn níná ṣe ń jó ní gbogbo ìgbà. Ìjẹ́ yìí gbọ́ tí iná kan jó ní north bó ṣe ń jó nísàlẹ̀. My name is Olayomi Koiki, and on that note, I say a very good afternoon. It's not about the 3 hours broadcast. I've said it. Ó máa dé stage kan, mo ò ní ní time láti máa ṣe broadcast báyìí. Bí èmi náà máa send video sí 10 seconds video, 20 seconds video, màá máa send ẹ̀ sí ẹni tó bá dẹ̀ ní máa ṣe fíìmù wa, a máa ṣe fíìmù wa. Ó sì máa dé stage yẹn. I will not have that time to sit down and be sitting down 2 hours when there's so much work That needs to be done. Torí a ṣì ní time for 9 months láti March. Ẹni tíyàwó ẹ̀ bá lóyún, tó o bá tí ì bímọ, wàá ti máa sáré lọ gbogbo ilé aláwo, church, mọ́ṣáláṣí pé, "Hey, ha, àmà rírú eléyìí, ẹgbà wá ẹ, oṣù 9 ó yẹ kó ti bímọ yẹn." Ìyẹn làwa sì wá ń relax, wàá ti máa náwó. But because you listen to different people and we get carried away, ẹ lọ́ máa fọwọ́ ṣe, ah no, a máa fi jẹ, a máa fi jọ̀gẹ̀dẹ̀ ni, a máa fi jọ̀gẹ̀dẹ̀. Hello, caller. Yeah, that's a suicide bomb. People don't understand that. Wọ́n ní pé náà ń jó suicide bomb lẹ́rí yẹn tó ṣẹlẹ̀. I understand money is tough, abi? But the future is bright. All right. Yes. I should open it. All right, one minute. Let me come and open it for you. Mo ti lock ẹ̀ síta ló ṣe ní come and open it. All right, one minute. Oh yeah, wait. Let me come and open it for you.
Ilé là ń lọ.
And you behave yourself when you come in.
Orúkọ tó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ.
Mo ti lock ẹ̀ síta.
Tó gbàgbé ilé.
You behave yourself. Hmm? Don't touch anything. Okay? What do you mean no? Don't touch anything.
Nigeria Indigenous Nationalities and Race Self-Determination.
Eh? What?
Wọ́n ti sọ fún gómìnà orílẹ̀-èdè Nàìjíríà ìpè kán ṣe nǹkan márùn-ún péré, kán ṣe gbogbo nǹkan márùn-ún péré.
What do you want?
Wọ́n dẹ̀ fún wọn ní 90 ọjọ́ láti ṣe gbogbo kìíní. Àwọn ènìyàn wa, ẹ jọ̀ọ́, ẹ lọ sí change.org kẹ́ lọ fi orúkọ yín sílẹ̀. Ẹ fi orúkọ yín, orúkọ àwọn ọmọ yín, orúkọ àwọn ẹbí yín.
Hello, caller.
Hello.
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 Live lẹ wà rí.
Yeah.
Hello.
Mo live ni mo wà, yeah.
Mo kàn okay. Mo kàn fẹ́ káwọn èèyàn wọn bá bí mi ṣe ń awareness tí mi make ní side ọ̀dọ̀ wa ríra yìí lókun State. Nǹkan tí mo gbọ́, nǹkan tí mi rí ń bẹ̀ tí mo mọ̀ pé problem tó jẹ́ pé tá a bá lè ṣiṣẹ́ lórí ẹ̀. Àwọn youth gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, àwọn youth tẹ bá sọ fún wọn pé báyìí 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 báyìí, wọ́n máa sọ pé àìrọ́, kò lè possible. Báwo ló ti fẹ́ ṣe? Yorùbá náà ló ń dàrú. Ń fúdù tá a bá gba Yorùbá, Yorùbá ló máa jẹyà jù. Èmi máa kàn máa ń jẹ́ kó yé wọn pé kò rí bẹ́ẹ̀. Ẹ tẹ̀ jẹ́ ká gbà náà, ká má sí lọ́ndà everybody. Ẹ wá wo bó ṣe máa bẹ́ẹ̀ tí wọ́n tó fi máa wo obìnrin wá ní àwọn Ọlọ́run ló máa ṣe é, ká filẹ̀ Nàìjíríà bá bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ, káwọn sá ti wà òkè kó rí báyìí báyìí báyìí, gbogbo ń gbà àdóhùn mọ problem àwọn èèyàn. Kò dẹ̀ sẹ́ni bọ́ bí ẹ lọ wọ àwọn youth, àwọn youth tó dé bí báyìí, wọ́n máa tọrọ owó ni wọ́n máa tọrọ owó. Bó ti yẹ kó wà nìyẹn. Kò sẹ́ni tí kò sẹ́ni kó tó wọ̀ bẹ́ẹ̀ tẹ́ bá sọ fún wọn kò ní mi mọ problem, mi mọ problem. Wọ́n sọ pé ẹ bóyá ẹran màálù tẹ́ ń jẹ, bóyá kan èmi náà jẹ ẹran màálù gbogbo ìgbà náà wọ́n àìtọ́pọ̀lọ tèmi ò sí máa ṣiṣẹ́ bíi tiwọn yìí. I don't know. Mi mọ problem. Anyway, tí n bá lọ bíbá ìgbà mi, tí n bá lọ bíbá ìmọ̀ máa ráwọn youth ọ̀pọ̀lọpọ̀, gbogbo wọn sì báyìí, wọ́n ti di mú kún mu gbó mu gbogbo ẹ̀.
Nígbà tí nǹkan kan ṣiṣẹ́.
Ọpọlọ wọn wá ṣiṣẹ́ tó máa mọ̀, wọn máa tọrọ gbélé yìí dúró. Ẹ bàbá o, bàbá o, ẹ fún ẹ fún ₦50 yóò tó ọmọ 25 years wọ́n mọ tó yẹ kó yẹ kó ní plan ti wà lẹ́kọ̀ọ́, gbogbo nǹkan ti wà fún
₦100. Kò yé wọn ni, kò yé wọn ni.
Oṣù mi ò try tí nǹkan èmi tó ń ṣe wà mọ́ra mọ́ wà tí n bá gbé mọ́sọ̀ tí n bá dẹ̀ bá àwọn obìnrin náà mo máa báyìí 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 báyìí, Yorùbá fẹ́ lọ báyìí báyìí báyìí, tá a bá lọ nǹkan kó tó bí gbogbo ẹ̀ ṣe máa wà nílé gbogbo everything tẹ̀ tí obìnrin fẹ́ gbà.
Ọlọ́run kọ́ àmọ́ ṣe àní give up. Ẹ ṣé gan ni.
Kọ́lá lórúkọ tèmi.
Ẹ ṣé gan ni, Kọ́lá, bàbá wa Kọ́lá. On that note, as you can see, I need to now wind down. Yes, the last comment from YouTube. Don't let your next generation inherit Nigeria. Everything is fake, even the stupid national anthem. Have a very good afternoon. My name is Olayomi Koiki. Continue to give us your support, your donation. Bẹ́tí ṣe gbọ́ lẹ́ẹ̀kan, we need every support that we can get To make sure that we also continue to support those that are working tirelessly at the bottom. No, I'm not moving. What do I move? If you don't touch my Instagram live. Anyway, I will say have a very good afternoon. I'll be back again tomorrow. We're not going to have any late night broadcast today, but be rest assured that we'll have a continuation again tomorrow. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. I will not be able to mention all the names, but I say thank you very much for everyone. Let's do Ishaya. Yeah, let's listen. Let's play Ishaya. Come. Let's recite it together. Yeah, we recite it together. Okay. Have a very good afternoon, everybody. Bye for now. Lead on. I see you, my brother. Baba Kunle, Dick, D. Benjamin, Abdurrahman, Mama Grace, and the rest of you all. And tí mo bá dárúkọ, mo ti kó gbogbo yín pọ̀. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Ẹ kú ìfẹ́. Oòduà á gbè wá. Àní ṣe lásán. Àní fira wa ṣe o. Àní fọmọ wa ṣe. But let us all plan ahead because the problem is getting closer and we must find a lasting solution to come out peacefully from the contraction we call Nigeria.
No.
I will not stop, I will not relent, and I'll do everything within the little that I have and the support that you are giving us. Those support, I will continue to say, as media angle, we need it continuously. Continuously. Don't hesitate. Your £1, £10, £20, it's going a long way. But if I wake up and the pressure is getting bubble, bubble, we will continue. Chief Sunday Igboho ní Oòduà ó ti ṣeé ṣe. Bàbá wa Professor Banji Akíntóyè ní Odùduwà ó ti ṣeé ṣe. Bàbá wa, àwọn bàbá bàbá wa, gbogbo wọn pátápátá, wọn ló ti ṣeé ṣe. But irú àwọn Ọbásanjọ́, wọn ní kò ṣeé ṣe. Ojú gbogbo wa ló máa já. Let's recite the anthem. Bye for now. Yeah, anthem is coming up. Anthem is coming up. Wait. Yeah. Iṣẹ́ yá. Iṣẹ́ yá. Yeah, we recite now? Yeah, okay. Yeah, here we go. Ah. Yeah, let's go. Iṣẹ́ wa kò yẹ wá, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Bye. Bye bye.
Bye bye.
Bye bye.
Bye bye.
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 Bye bye.
Bye bye.
Say bye.
Bye.
Bye bye.
Bye bye.
Bye bye. Say bye bye.
Bye bye.
Bye bye.
Bye bye.
Ó dàbọ̀, a kí gbogbo yín o.
Ọmọ Yorùbá, ẹsẹ̀ tí ilé kó ìfẹ́ tí ṣọ̀kan ló yẹ wá. Àìgbọ́ra ẹni yé kò yẹ láàrin wa. Ká sowọ́pọ̀ kó lè dá. One voice, ohùn kan, káfẹ́nu kò síbì kan torí ilẹ̀ wa.
Ṣàlàfẹ́. Gbogbo ọba ilẹ̀ Yorùbá, ẹ má fọwọ́ lẹ́rán, ẹjọ́ ẹ dìde. Àfojúsùn wa kó lè rọrùn. Ẹ̀bẹ̀ lábẹ́ yìí, ẹjọ́ ẹ dìde. Ìṣọ̀kan, ìṣọ̀kan lè mú wa délé lérí. Àgbájọwọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ohun kan, ohun kan lè mú wa dókè. Ká ṣera wa lọ́kàn, ọmọ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá pátá, ẹ jẹ́ á ronú. Ká má ṣe jọ́ máa lè rárá ni mo sọ. Àti rí bó ṣe ń lọ, ẹ jẹ́ ká dìde fómìnira wa, ilẹ̀ Oòduà. Orílẹ̀-èdè Oòduà ṣáàlà ń bèrè. Àsìkò ti tó, ẹ dìde. Ìṣọ̀kan ló lè mú wa délé. Bẹ́ẹ̀ni, àgbájọwọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ohun kan ló lè mú wa dókè. Ká ṣera wa lọ́kàn, ọmọ Yorùbá. Ọmọ Yorùbá nílé àti lókè òkun, ẹ dìde fórílẹ̀-èdè Oòduà. Àti rí bí Nàìjíríà ṣe rí, ọjọ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́ kó jọ wá lógún. La ṣe ní ká dìde, ẹ dìde ká lè lórílẹ̀-èdè Oòduà kíákíá. Sábà lórílẹ̀-èdè wa, ọkàn wa balẹ̀, a ó máa jó mùkúlùmù kẹ́kẹ́. Ìṣọ̀kan ló lè mú wa délé ìlérí. Àgbájọwọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ohun kan ló lè mú wa dókè. Ká ṣera wa lọ́kàn, ọmọ Yorùbá. Ká ṣera wa lọ́kàn, ẹnu wa kò. Orílẹ̀-èdè Oòduà ṣá la fẹ́. Orílẹ̀-èdè Oòduà á tẹ̀ wá lọ́wọ́ o. Àwa di mímú ṣẹ. Mo ní bẹ́ẹ̀ ló máa rí. Àwa di mímú ṣẹ. Aláwa di mímú ṣẹ. Àwa di mímú ṣẹ. Professor Akíntóyè. Àwa di mímú ṣẹ. Ẹ kú iṣẹ́ takuntakun. Àwa di mímú ṣẹ. Aláwa di mímú ṣẹ. Àwa di mímú ṣẹ. Ibà Ìgè 50 of Ààrẹ Ọ̀nà Kakanfò. Bàmí Gani Adams. Ààrẹ Ọ̀nà Kakanfò bàmí o. Ẹ kú iṣẹ́ takuntakun takun. Oòduà á gbè gbogbo wa pátá. Chief Alhaji Sunday Igboho. Ìgbòho, Ìgbòho mọ̀rẹ́. Ẹ kú ìfarajì ilẹ̀ bàbá wa. Ẹ kú iṣẹ́ takuntakun, mo kí yín o. Ah, Koiki Media. Koiki, mo kí yẹ. Ó kú iṣẹ́ takuntakun takuntakun. Koiki Heritage Media ń kọ́. Heritage Media, ẹ kú iṣẹ́ o. Oòduà á gbè gbogbo wa. Èrèlú Àbíkẹ́ Adé. Àbíkẹ́ Adé, ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Citizen AY Ayọ̀gúndìmù. Ẹ mà kú iṣẹ́ takuntakun takun. A ò ní bèrè tìjú láì. Ìyá Oòduà gbogbo UK. Ìyá Oòduà gbogbo UK. Màmá, ẹ kú iṣẹ́ takuntakun takuntakun takuntakun. Bá mi tọ́jú ìyá èwe o. Ìyá èwe gbogbo UK pátápátá. Ó lè yọ àjọ ń ṣe ni. Oòduà nation tiwa ni o. Aláwa di mímú ṣẹ. Ṣòwò ẹ o.
Odùduwà nation wù mí yéye o.
Mi ò gbọ́.
Odùduwà nation wù mí yéye o.
Àní ṣòwò ẹ o.
Odùduwà nation wù mí yéye
Tó bá ti bọ́ sí tán kọ́.
Èmi àdèmájó máa yọ̀.
Èmi àdèmájó máa yọ̀.
Èmi àdèmájó máa yọ̀.
Àwọn ọmọdé sọ pé.
Odùduwà nation wù mí yéye o.
Àwọn àgbà náà sọ pé.
Odùduwà nation wù mí yéye o.
Gbogbo ọmọ Yorùbá.
Odùduwà nation wù mí yéye o.
Gbogbo ọmọ Yorùbá lókè òkun.
Odùduwà nation wù mí yéye o.
Wọ́n pariwo kárakára.
Odùduwà nation wù mí yéye o.
Wọ́n ń fẹ́ onú wọn.
Odùduwà nation wù mí yéye o.
Wọ́n ló dẹ̀ tún wà wọ́n yéye.
Odùduwà nation wù mí yéye o.
Tó bá bọ́ sí tán kọ́.
Èmi àdèmájó máa yọ̀.
Gbogbo ẹgbẹ́ Yorùbá pátápátá.
Èmi àdèmájó máa yọ̀.
Ìyá Oòduà.
Odùduwà nation wù mí yéye
Ìyá Oòduà gbogbo UK, mo kí ẹ kí ẹ.
Wù mí yéye o.
Ìbà Gani Adams.
Odùduwà nation wù mí yéye o.
Ó dẹ̀ wá wù mí yéye.
Odùduwà nation wù mí yéye
Chief Sunday Igboho